Bàbá Mohbad, Bàbá Mohbad tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé lẹ́nu wọn ìgbà tí Very Dark Man tó torí bọ ọ̀rọ̀ justice for Mohbad yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tú, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tó involve Ìyábọ̀ Òjó, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń tú gan-an ni jìgan gbogbo àwọn tó wà nínú group, gbogbo ẹ̀ ń tú. Ṣùgbọ́n bàbá Mohbad tú oríṣiríṣi ọ̀rọ̀ lónìí. Kódà bàbá Mohbad sọ̀rọ̀ lórí bó ṣe wá di wípé Very Dark Man wá dìde, bó o gan lọ̀rọ̀ ṣe délùú Àbújá. Bàbá Mohbad bá gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n dúró ti àwọn lórí ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n tú àwọn nǹkan kan káwọn èèyàn lè mọ ibi tọ́rọ̀ dé dúró. Ó tún wá tún jẹ́ ó dá mi lójú sí wípé ó kàn lè pẹ́, justice will be served lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yes, a rí ìdájọ́ òdodo. Now, bàbá Mohbad ṣe àwọn àlàyé kan tó deep, wọ́n dẹ̀ jẹ́ kí àwọn nǹkan kan yí àwọn èèyàn nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, nípa ọ̀rọ̀ Very Dark Man. But mi ì fẹ́ gbà wá lákòókò, ẹ jẹ́ kí kúkú gbé bàbá Mohbad wọlé kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ṣùgbọ́n gbogbo àwa tí a dúró táwọn sáà ń pariwo pé we must know what happened to Mohbad, lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn, ìkankan nínú wa àní sunkún lórí ọmọ ẹ. Bàbá Mohbad, ẹ kú ọ̀rọ̀ ọmọ ẹ, mo kí yín, ẹ̀yin gangan la bí amọ ẹ. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín tó kù wọn ò ní dòkú lójú yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àjọ gbọ́ àwọn nǹkan tí bàbá Mohbad tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Òun rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ẹ̀ kó káwọn èèyàn míì náà la, káwọn náà lè mọ̀ bí tọ́rọ̀ dé dúró. Òun rèé, fọ́nrán rèé.
Ìpéjọpọ̀ yìí. Mò ń gbọ́ lóríṣiríṣi awuyewuye lọ́tún lọ́sì pé àwọn kan ní àwọn làwọn gbé case lọ sí Àbújá, àwọn làwọn jẹ́ kí Àbújá mọ̀ pé case Mohbad exist. Ẹ̀wọ̀n mi sọ pé note táwọn kọ, iṣẹ́ tó ń sọ ni. Èmi wá fẹ́ sọ fún yín bí case ṣe dé Àbújá náà. Ní àkókò ìgbà kan, mo sọ fún yín pé wọ́n wá láti fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò pé kán gbọ́ ohun tí mo fẹ́ sọ, áńgù bo ló kù sí, ìwé lóríṣiríṣi ó kún ohun tí mo fẹ́ rèé. It's going to 2 to 3 months now, mi ò tí ì rí èsì. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ wípé ní ìgbà tí ìránṣẹ́kùnrin yẹn tí a mọ̀ sí Very Dark Man tó bẹ̀rẹ̀ interview ẹ̀, interview tó ṣe, ìkan nínú interview yẹn, Robert screenshot ẹ̀, wọ́n send ẹ̀ sí mi. Evidence tuntun lélẹ́yìí tí a ti gbọ́ rí. Bóyá send ẹ̀ sí mi, mo bá send ẹ̀ sí agbẹjọ́rò mi. Fún ẹ̀yin tí ó mọ̀ bí case yẹn ṣe d'Àbújá ni mò ń bá sọ̀rọ̀. Mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé last 2 weeks mo wà l'Àbújá. Yes, so bí mo ṣe send ẹ̀ sí Sanshitu, wọ́n dẹ̀ competition lérí new evidence yẹn, wọ́n send ẹ̀ sí Àbújá, wọ́n fi dúró lẹ́kọ̀ọ́. Bí wọ́n ṣe rí petition yìí lọ́hùn, okay, this petition was written on my behalf in Abuja. Wọ́n dẹ̀ pè mí kí wọ́n á defend ẹ̀ pé, is it true, ṣé èmi ni mo send ẹ̀? Mo dẹ̀ sọ pé èmi ni. Nígbà tí mo dẹ̀ ń lọ, mo béèrè lọ́wọ́ bàbá, ṣé àjọ ń lọ ni? Ọjà ojú ẹsẹ̀ wọ́n dẹ̀ ti pe fóònù, wọ́n pe ìkan nínú àwọn ṣéńbà wọn pé bàbá Mohbad ń bọ̀ l'Àbújá o.
Wọ́n assist mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Lọ́kùnrin yẹn, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ bá mi jọ́dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá. Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, wọ́n bi mí léèrè gbogbo evidence tí mo ní àti èyí tá a ti ṣe tí wọn ò ṣe dáadáa, gbogbo ẹ̀ mo kó dání. Mo tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ last man standing, Mr. Gracie. Ọ̀rọ̀ ẹ̀ dàbí tí ìgbín bá fà kára wọn á tẹ̀lé. Wọ́n tẹ̀lé mi d'Àbújá, wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀. A dẹ̀ lò ọjọ́ 3 ní Àbújá láti rí àwọn ọ̀gá ọlọ́pàá. Now, kí gbogbo èèyàn kó lè mọ̀ ni mo fi ń give update yìí. Respond àwọn ọ̀gá ọlọ́pàá ní Àbújá, ó fi mí lọ́kàn balẹ̀ pé wọ́n á gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Nígbà tó gba gbogbo evidence mi sílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá ọlọ́pàá tó attend sí mi. Wọ́n ṣe bíi pé mo wà ní, jẹ́ kí n sọ pé mo wà lọ́fíìsì mi. Wọ́n treat mi dáadáa. Ẹ mọ̀ bí nǹkan bá ṣe rí lèmi máa sọ. Nígbà tá a lè parí gbogbo ohun tá a lọ ṣe láti àárọ̀ àti competition, a máa parí ẹ̀ títí bí 6 o'clock. Ní tẹ̀ tí ń dáàtú pé bóyá assistant IG bóyá ti máa kúrò lórí seat. Mo dé ọ́fíìsì wọn, they about to láti kúrò ní ọ́fíìsì. Bọ́n ṣe rí mi, wọ́n padà sínú ọ́fíìsì. Ọ̀rọ̀ tó bá mi sọ rèé tí èmi náà kàn fẹ́ ṣíà pẹ̀lú ìwọ. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé àwọn ti rí petition SAN Shittu ní ọ̀dọ̀ wọn tí ò dẹ̀ ṣe é fojú parẹ́ làwọn fi invite mi. Gbogbo tí mo dẹ̀ kọ́ lẹ̀ yìí, àwọn máa gbé àwọn èèyàn dìde láti wá ṣe investigation yẹn lẹ́kọ̀ọ́. Investigation tó bá ṣe ló máa sọ bí àwọn ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, àti new evidence o àti old tí wọ́n ṣiṣẹ́ lé lórí. Àwọn fẹ́ mọ bí nǹkan yẹn ṣe lọ ní Àbújá. Ó dẹ̀ di pé wọ́n sọ dáadáa. So bí mo ṣe kúrò ńbẹ̀, mo lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀yin tí yẹ pé ẹ kì í fẹ́ gba òtítọ́, mo lọ sí ọ́fíìsì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mi ò bá Ahmed ní ordinary president láti fi ìmoore wọn pé wọ́n ṣe o, wọ́n kó àlejò mi ọjọ́ o. Mo yà ń bẹ̀, mo dẹ̀ bá àwọn workers wọn, mo kí wọn. Ibi wọ́n fún mi ní appointment pé okay, the following day kí n wá sí rédíò. And bí ọ̀rọ̀ dẹ̀ ṣe ń lọ yìí, kì í ṣe gbogbo aṣọ kọ́ la máa ń sá lóòrùn. Kò jẹ́ kí n padà lọ yà, kò sí mo ṣe máa yà tí mi ní sọ pé à nǹkan tí mo mú wọ̀ láti Àbújá, nǹkan tí ọ̀gá ọlọ́pàá sọ lélẹ́yìí mi ì tí fẹ́ sọ. Ṣùgbọ́n gbà tí mò ń gbọ́ awuyewuye táwọn kan sọ pé àwọn làwọn gbé case dé Àbújá, àwọn làwọn jẹ́ káwọn ọlọ́pàá Àbújá sí àwọn ẹ̀rọ labí nìyẹn o. Bí case dé Àbújá lẹ gbọ́ lẹ́nu mi, wọ́n ti wá fúnra wọn, wọ́n wá gba investigation yẹn, wọn ò ṣiṣẹ́ lé lórí, not until tari new evidence nígbà tí Very Dark Man bẹ̀rẹ̀ sí ń ṣe òfìfín tó lórí gbogbo ohun tó ṣẹlẹ̀. Ìṣe mi tí mo dẹ̀ jù sí agbẹjọ́rò mi, tágbẹjọ́rò mi dẹ̀ ṣiṣẹ́ lé lórí, ohun tó gbé mi lọ sí Àbújá nìyẹn. Bí àbọ̀ mi ṣe lọ nìyẹn. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi tó jẹ́ kó ṣeé ṣe láti lọ. Ẹ mọ̀ kí ni mo ní. So àwọn ẹbí yẹn ló dúró tì mí pé kò dìgbà tí n bá bẹ̀ sí ń sọ níta, ṣe bó flight ni tá gbé mi lọ. Wọn ò tiẹ̀ fẹ́ kí n dárúkọ. Wọ́n ṣe gudugudu méje. Gbogbo ẹbí mi lápapọ̀, àwọn critical thinkers, àwọn jẹ́ For Mohbad. Fúnra mi náà mo form group yẹn pé ẹ̀yin náà ni mo lè máa fọ̀rọ̀ lọ. Tó o bá sí ń bẹ̀, má bínú. Mo kàn wo àwọn kan tó bá dẹ̀ pè mí náà tó yẹ pé owó ìṣà àti wà ń bẹ̀ lórí máa jọ ìmọ̀ nǹkan ní ohun di méjì kí ló bí ni o. So bí àṣírí yẹn ṣe bò nìyẹn, òun ni ò jẹ́ kí wọ́n gbọ́ pé ah, bàbá ń lọ sí Àbújá, bàbá ń lọ sí igbá no. Bẹ̀tì mò ń fi tayọ̀tayọ̀ sọ fún ẹ lẹ́nìí pé bí ìrìn ti Àbújá ṣe rí nìyẹn. Mi ò rí ẹnikẹ́ni tó gbé case lọ sí Àbújá ju ohun tí mo bá lọ, òun náà mo lè sọ fún yín. Àwọn ẹbí mi tó dúró tì mí ni ò jẹ́ kí ẹ mọ̀ wípé mo lọ sí Àbújá, torí pé wọ́n bo àṣírí owó bí tí máa dé sí, oúnjẹ tí máa jẹ. So bí àṣírí yẹn ṣe bò nìyẹn. Bẹ̀tẹ̀ àwọn tí mi ò lè má sọ náà ni ẹ ti gbọ́ látẹnu mi wá yẹn. So bí ìrìnàjò yẹn bó ṣe wà successful nìyẹn tí mo fi lọ, tí mo fi dé. Mi ò ní ṣaláì má fẹ́ gbọ́ ohun tí ìwọ náà bá ní sọ́kàn bí o dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ àwọn J4M yẹn náà ni, jẹ́ kémi mọ̀. I will include your name, but a kò ní àwọn òfin kan pé níta bá sọ ń bí kò ṣe ohun tí asáré máa lọ sọ níta. A dẹ̀ kí ń lo èdè àlùfàǹṣá bíi pé ayé ń ṣerú ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, bí àwọn kan tí a ní nìyẹn. A dẹ̀ nítorí àwíjàre kí tán tán lẹ́nu, torí àkókò ń lọ. Tí àgbẹ̀ bá dẹ̀ ti ń pẹ́ jù lóko, ìṣẹ̀lá kó fẹ́ jalè. So update mo mú wá fún wa nìyẹn pé bí ìrìn àjò mi láti Àbújá délé bó ṣe wà successfully nìyẹn. So ẹni tó bá ní ìbéèrè, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àṣì awo fèsì yẹn òṣìṣẹ́ sà, jẹ́ ká mú lọ síbò mi. So àṣì awo, ohun tí ó bá rú ẹ lójú, ẹ wá kájọ sọ. Mo dẹ̀ ń fà àkókò yìí sọ fún wa wípé àyè dẹ̀ ṣì ń bẹ láti tọ́mọlúwàbí wa ṣe. Ènìyàn yan ohun tó fẹ́ yàn, bóyá ohun tó mọ̀ pẹ̀lú àwọn ohun tí Ọlọ́run tàn mọ́lẹ̀ sí fúnra yìí, ó wáyé kó o lè mọ̀ pé igbá àti àwo wúwo jura wọn lọ. Wàá mọ̀ pé ah, bàbá yìí ló ń parọ́ ni o, òun ló ń sòótọ́ ni o. Ó yẹ kó lè mọ ibi tó fẹ́ fì sí, torí ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ó kọjá òye mi, ó kọjá ènìyàn kan. Fún àwọn olóye láti mọ̀ wípé jẹ́ ká ṣọ́ra lórí ọ̀rọ̀ justice for Mohbad. It's not ordinary. Mo gbàdúrà fún ẹ pé bí ó ṣe wà pẹ̀lú mi yìí, pẹ̀lú justice yìí, ọ̀fà yìí ò ní bá ẹ o, ò ní ṣubú dànù, o dẹ̀ ní fi irú ẹ̀ gbà lágbára Ọlọ́run. Ayọ̀ ni o. Yà máa fi àkókò yìí pé Honourable Each, thank you, láti interpret ohun tí mo sọ, torí mo ti ń gbọ́ comment àwọn èèyàn kan pé "Speak English, speak English." Ó dà bẹ́ẹ̀ pé tí wọ́n bá interpret ẹ̀, á lè yé oníkúlùkù wa. So ẹni tó bá dẹ̀ ní àwọn ìbéèrè tó wà reasonable, mo ready láti dá wa lóhùn. Àbí mo ṣe ń sọ̀rọ̀ sí, mo kàn rántí pé pẹ̀lú ògo Ọlọ́run, September 9 ni court order lórí DNA máa jáde. Mi ò ní sọ jù yẹn lọ lórí ẹ̀. Ẹ ṣé gan ni. Now, Máyọ̀wá, bàbá mi wo honourable kí n ti sọ.
Ká lo Barrister Láìdé nǹkan.
Ẹ káàárọ̀ sir, good afternoon, sir. Ṣé ń gbọ́ mi, sir? Can you please comment us, please? Can you hear me, please?
Hello.
Good evening, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Who's there? Barrister Láìdé.
Yes, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Hello. Láìdé.
Mo ń gbọ́ yín, sir. Ṣé ń gbọ́ mi, sir? Can please comment us, please? Can you hear me, please?
Oh. Hello.
Hello, hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Yeah, mo ti ń gbọ́ yín báyìí, sir.
Okay, sir. Ẹ káàsán, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Yes, sir.
Wà ní sir.
Yeah, good evening, everyone. Good evening. You are welcome to this session today on Justice for Mohbad. Mohbad's dad, he has given us updates as regards justice for his son. Yeah, Baba started his life today by giving us the Bible verse as usual, and is referenced in the Bible about Moses and Pharaoh. He also mentioned Timothy 2 chapter 5, chapter 3 as well. But the major thing about today's update is that Baba went to Abuja, Nigerian Police Force headquarters in Abuja, and that's because of VDM recent interview with the suspect and witnesses. After he had a session with one of the witnesses that saw Mohbad, or that saw things that happened on the day they announced Mohbad death, and that happened to be Miss Folashade. So once that immediately that interview was granted, Baba said critical thinkers reached out to him and gave him some notes, which he sent to his lawyer, Wahab Shitu SAN. And immediately Wahab Shitu SAN sent a petition as regards a new lead, and he sent to Abuja and Abuja to come and defend the petition he wrote as regards the blood, soaking blood and all that he has been talking about this while. And when he got there, they told him they will get back to him. And that's the only update he has for now on that. Big ups to everyone that has been doing the justice for him, his family, because he has always said everyone standing for him on this justice are his family. He has gone to Abuja. He met with the Inspector General of Police, Kayode Egbetokun, and everyone there. And he also said he also went to Brekete family and to say hi to him, because if not for him, the results, the inconclusive autopsy results that we were given, we would have known his whereabouts. He also said someone escorted him or followed him to Abuja, which happened to be Mr. Gurexi, who was there to offer him support while the lawyer of Wahab Shitu was also present when he saw the Nigerian police in Abuja. And lastly, he said the DNA sitting, the order for the DNA will be granted next month, September 9th. So let's keep our fingers crossed. And he has no any update on that as per the DNA. Thank you so much. And that's just a short update on today's episode for Justice for Mohbad. If you have any question, please come up. And then if you have any question as regards the update he has dropped, please let's come up and let's ask questions. Moderator, please kindly accept request as regards the update that was sent, that was given by Baba Mohbad today. Thank you so much.
Bàbá, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ọlọ́run
Okay, go ahead, Mr. Arishe, go ahead, sir.
Ọlọ́run ní pa yín nísìn fún wa, bàbá. Gbogbo àwọn ọ̀tá tó bá ń ro aburú rò yìí, aburú á máa bá wọn ni.
Can you hear me, please?
Bàbá, mo fẹ́ kí kinní kan yé yín. Ṣé rí bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ rẹ̀, ó yàtọ̀ sí báwo èèyàn ṣe máa ń rò. Mo máa ń ro kinní kan. Mo ní kí Mohbad tó kú, ẹnìkan kò mọ̀ yín, Ọlọ́run nìkan ló mọ̀ yín. Bọ̀ ìgbà táwọn ọmọ aráyé fẹ́ yàn yín jẹ pẹ̀lú agbára wọn, Ọlọ́run gbé àwọn èèyàn dìde. Bàbá, àwa tá a wà lẹ́yìn yín, mo máa ń sọ kinní kan, ibi tí Ọlọ́run tì mí sí nìyẹn. Torí tí àwa bá fẹ́ gbé ìgbésẹ̀ kankan nínú ayé gẹ́gẹ́ bí ìtọ́lọ́run fi kọ́ wa, àwọn á bẹ Ọlọ́run náà pé kó tọ́ wa sọ́nà, kó má sì wá lọ́nà. Ibi ọ̀dọ̀ tí Ọlọ́run tọ́lọ́run darí wa sí, òun làwa wà. Sí bàbá ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ok.
Mo gbọ́ yín.
Ọlọ́run ló ní kí àwa tẹ̀lé yín, ní tí ó sì gbé wa padà lẹ́yìn yín. Ọlọ́run ní kí aburú náà bá ẹnì kọ̀ọ̀kan ní gbogbo wa. Aburú yẹn ò ní bẹ́yìn náà. Àwa nígbàgbọ́ pé nǹkan táwa ń wá kò jìnnà mọ́, ibi tá à ń lọ kò jìnnà mọ́. Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Kí ni Ọlọ́run ìfúngàn tó bá ń dùn, táàrọ̀ bá ń dùn faláburú ẹ̀dá, tó bá di lọ́sàn-án, ìkorò á bẹ̀rẹ̀. So gbogbo àwọn tẹ̀lé wọn, mo máa ń sọ ní any platform tí bá lọ, gbogbo àwọn anybody tó gbógun tì yín kán lọ wo ìgbẹ̀yìn wọn bó ṣe ń rí. Kò nídìí kí n máa dárúkọ ń bíbá bí mo ṣe ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti mọ̀. Lẹ́nu gbàtà dé justice for Mohbad yìí, a lot of people ló ti gbógun wá, àmọ́ kí ló ń ṣẹlẹ̀ sí wọn nígbẹ̀yìn? Aburú ń bá gbogbo wọn ni. Ẹ̀yin lẹ wà wájú wa yìí, àárí ọwọ́ aburú àpẹẹrẹ kankan aburú la yín kò dẹ̀ ní bá yín láéláé tọmọtọmọ. Bàbá, ẹ fọkàn yín balẹ̀, kò sí kankan. Ẹ nígbàgbọ́, pásítọ̀ nìyín lóòótọ́. Ó wà nù wa, àwọn Christian náà wà nù wa. Nítorí ń pè ní kọ́lọ́run wà lẹ́yìn yàn nìyẹn. Ọlọ́run gangan ló ń bá yín jagun. Ìgbà táwọn ọ̀tá rò pé ó ti tán, Ọlọ́run tún gbé Very Dark Man dìde. Bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. Another thing, bàbá, ìjọ ní ilé kọ́ yín ní kankan tẹ́ máa ṣe. Àwa tá à ń jà fún justice àmúra wa, kò sí ẹni tó ní tó wà entitled sí kankan látọ̀dọ̀ yín. Ẹ jọ, group tí ẹ create yẹn, ẹ má add ẹni tó bá request fún lọ́dọ̀ yín. Àwọn tí ẹ trust tẹ́tí add síbẹ̀, ẹ̀yin ẹ máa bá wọn sọ̀rọ̀. Yìí tó bá nídìí kan wá fáwa níta, àwọn ò mọ̀ retí látẹnu wọn, wọ́n máa fún wa. Ẹ má add anybody. Kò èsì tajà tẹran lẹ create group fún. Nǹkan tẹ group tẹ create, ó ní purpose. Purpose yẹn ni kẹ́yìn jẹ́ ká máa wò. So Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù kẹ́lómi lè sọ̀rọ̀. Ẹ ṣé gan àbá. A trust yẹ, a nígbàgbọ́. Bọ́tà bá pé gbà, àwa là á borí wọn.
Mo fẹ́ fi àkókò yìí sọ fún yín pé
Ó dà sir.
Thank you, thank you.
bí ẹ̀yin bá ní fẹ́ ẹ lọ sà.
Yes sir, mo ń gbọ́ yín sir.
Lórí tó béèrè lórí group yẹn, tẹ́yin bá ní threats, because ẹni tó bá ráyè, mo rí àwọn yẹn bíi pé wọ́n tètè máa ń dá mi lóhùn. Ẹ pé kí wọ́n sọ pé à nǹkan báyìí ń ṣe mí o, láìpẹ́ ìṣẹ́jú 5 màá ti rí gbogbo èèyàn lẹ́yìn mi, wọ́n á ti dúró. Sìyẹn ló jẹ́ kí n focus lórí àwọn wọ̀nyẹn.
Bàbá, bàbá, ẹ jẹ́ ká bàbá, Bàbá, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀
Irú ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ ń sìn. Tó bá rí pé èyí wà fún yín láti lè participate.
Bàbá.
You are welcome.
Bàbá.
Ẹ kàn tún nígbà mi.
Bàbá, sẹ́rí àwa táwa ń justice for Mohbad a pọ̀ gan tẹ́yìn náà mọ̀. Ẹ lè add gbogbo wa tán, ẹ kàn add àwọn tí ó máa fáwa ní information ta. Ẹ dákun, ẹ ṣé báyẹn bàbá.
Mr. Arishe, Mr.
Ẹ bá dẹ̀ wo comment àwọn èèyàn náà yìí tó ń sọ nìyẹn.
Arishe, thank you so much.
Ẹ ṣé gan, ọlọ́jà pẹ́pẹ́ fún wa sà. Yes sir.
Sorry, thank you so much, Mr. Arishe. Please, before the next speaker, please.
Wo a lọ pe mummy.
Before the next speaker, please don't let us talk about the group thing, please. Let's talk about what we just stated about meeting the police and all that. Please, let's forget about any group thing. Thank you so much. Next speaker, thank you.
Ẹ káàsán bàbá.
Hello. Mummy, ẹ káàsán ma.
Yes, sir.
Yes, ma'am.
Be the first time tí màá gùnkè. Inú mi dẹ̀ dùn láti gun òkè. Barrister Ọláìdé, mo kí yín. Mr. Riche, mo kí yín. And then all the critical thinkers, ak everybody. Wọ́n ṣe, wọ́n kó àdúró tì yín. Ikú ò ní pa wọ́n fún wa, àrùn ò ní ṣe wọ́n fún wa. Gbogbo ibi tí wọ́n ti ń mówó tí wọ́n fi ń ṣàánú yín, lágbára Ọlọ́run, àpò wọn ò ní gbẹ. Bàbá, ẹ ti fojú sunkún ọmọ kan, ẹ wà ní fojú sunkún mi mọ́. Òye ọgbọ́n tọ́lọ́run fún yín tẹ́ fi ń darí ọ̀rọ̀ yìí, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ ní kúkú ọ̀wọ̀wọ́, ẹ ní ṣẹ̀sín lágbára Ọlọ́run. Inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n inú mi dùn láti gòkè láti bá yín sọ̀rọ̀. Bàbá, ẹ lọ́ta o, ọ̀tá inú ilé lẹ dẹ̀ ní, kì í ṣe ọ̀tá ìta. Mo wá fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, torí à ń gbáriwo awuyewuye kan pé àdúrà ó ń bẹ̀ yín. Àní kẹ́ mọ́ gba ẹ̀bẹ̀ rẹ̀ o, torí ẹ̀yin lẹ bí nǹkan yín. Ọmọ burúkú ẹ̀ẹ́dẹ̀ lè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́, ṣùgbọ́n kì í ṣe nísìn until tá a bá gba justice for Mohbad. Àní pé kẹ́ mọ́ gba ẹ̀bẹ̀ rẹ̀, ṣùgbọ́n not now, torí pé páńpẹ́ tí wọ́n ń dẹ káàkiri, wọ́n ti mọ̀ pé abiyamọ ni yín, wọ́n ti mọ̀ yí pé ẹ fẹ́ràn ọmọ, wọ́n dẹ̀ ti mọ̀ yí pé aládùúrà ni yín. Ẹ má jẹ́ kí wọ́n gbára àdúrà láti tún fi mú yín. Ṣé ẹ ti gbọ́, bàbá? Kó máa pè, ẹ ti pè rí, ẹ ti bẹ̀ rí, ẹ ti tù rí gẹ́gẹ́ bí bàbá sọ́mọ. Kò gbọ́ sí yín lẹ́nu, kò gbà, ó kọtí ikún sí yín ni. Àmọ́ lọ́wọ́ tá a wá wà yìí, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, bàbá. Ẹ máa gbẹ̀bẹ̀ rẹ o, but not now, kì í ṣe nísìn. Ẹ sì hold ẹ̀ lọ́wọ́ ná, torí pé gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti fẹ́ mú ọ̀tá yín. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run Ọba, wọn ò ní rí yín mú. Wọ́n ń ṣe lásán ni. Wọn ò rí ọba tí ò jẹ́ kí wọ́n rí Mósè mú, tí ò jẹ́ kí wọ́n rí Joseph mú, wọn ò ní rí yín mú lágbára Ọlọ́run Ọba. Mo mọ̀ pé abiyamọ ni yín, mo mọ̀ wípé ẹ fẹ́ràn ọmọ, ẹ nífẹ̀ẹ́ ọmọ. Inú mi dẹ̀ dùn pé ó pè yín, fine. Àní kó má pè yín, àní kó má bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n kó lọ sẹ́ńpẹ́ ná, kó lọ sinmi ná. After tá a bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tá a rí gbogbo nǹkan tó ṣókùnkùn, ẹ̀hẹ́n, ni ó wàá bọ́ sí gbangba wálíwà. Ibi tó ti fẹnu rẹ̀ gbolẹ̀, tó ti yẹ̀yẹ́ yín, ibẹ̀ náà ló máa padà sí láti wá fi ẹnu rẹ̀ tún yín ṣe padà. Wípé kó wá máa pè yín lẹ́yìn, kó máa bẹ̀bẹ̀ lẹ́yìn, no, we don't want that. Kí Barrister Shittu náà wọ́n ṣe é, wọ́n kó ọmọnìyàn ṣe, wọ́n kú gbogbo àfọmọnìyàn ṣe. A kí wọn gidigidi lórí àdúrótì. Lágbára Ọlọ́run, wọn ò ní fọmọ ọmọ tí wọn ò ní fi gbọ́mọ sí i, wọn ò ní rí jà ayé, wọn ò ní rábàámọ̀, iṣẹ́ wọn ò ní kọjú ìjà sí wọn. Bàbá, ayọ̀ ni tiyín. Àwọn abiyamọ ayé wọn bẹ lẹ́yìn yín, lọ́kùnrin lóbìnrin. Àwọn àáfàá gbogbo àgbáyé ń bẹ lẹ́yìn yín, àwọn wòlíì gbogbo àgbáyé ń bẹ lẹ́yìn yín. Ẹ má fọlọ́run lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń pè ní náà ní kẹ́ ẹ ṣe máa pè é. Ẹ má mú nǹkan míì mọ́. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ayọ̀ tó jẹ́ yí pé màá wá sí Nàìjíríà tí màá wá bá yín ṣe patí, tí màá wá bá yín yọ̀ wípé ẹ kú oríire, ẹ kú ogun àjàbọ́. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ pẹ́ fún wa, ẹ pẹ́ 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 pẹ́. Ẹ jẹ́ kí n fẹ́ lòmíì náà kó tó kí wọ́n tún sọ̀rọ̀.
Thank you.
Hello, ẹ káàsán.
Thank you so much. Thank you so much, ma'am.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta o.
Yes, ma, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kọ́ ọ̀rọ̀ ọmọ. Ọpẹ́ ní fọ́lọ́run.
Yes, ma'am.
Ṣé ẹ ti dóhùn mi mọ̀ sí àbí?
Yes.
Mo ní ṣe ti dóhùn mi mọ̀?
Thank you.
Ẹ̀hẹ́n, Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run.
Mo ti dá yín mọ̀.
Èmi máa ní pé ọpẹ́ ni fọ́lọ́run nítorí pé Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ọlọ́run ní nínú gbogbo nǹkan ká máa dúpẹ́ náà ni. Nítorí pé tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú ẹ̀. Ọlọ́run ọba ló wà di gbogbo nǹkan, Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, ló sì mọ ohun gbogbo tó ń ṣe dájúdájú.
Ṣe rí, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ti ráyé náà nìyẹn o. Ẹ dẹ̀ ti rí ìlú wa tán náà nìyẹn o. Ìlú tá a wà yẹ ti rí tán. Ẹ dẹ̀ ti rí n tó ń jẹ́ ayé. Ayé lẹ rí yẹn, bàbá Mohbad, ṣó ti yé yín? Ẹ Ọlọ́run ọba tó wá nífẹ̀ẹ́ yín tó jẹ́ kẹ́ ráyé. Ẹ Ọlọ́run nífẹ̀ẹ́ yín ló ṣe jẹ́ kẹ́ ráyé, ṣó ti yé yín? Tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní rí ayé, ẹ̀ ní mọ̀ àwọn èèyàn yìí, ẹ̀ ní mọ̀ pé ojú la fẹ́ ni, ojú báyìí lọ́ fi ń fẹ́ ni, wọn kì í fẹ́ ní dénú. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yọmọ yín sọ nǹkan kan tí mo wá fẹ́ mú jáde ńbẹ̀. Ìyẹn Ìmọ́lẹ̀ kó tó di pé ó jáde kúrò láyé. Ó ní ó ti ṣe é tipẹ́ ohun mi, eléyìí ló máa fi ṣe àṣekẹ́yìn. Ayé ò ní wà bákan náà mọ́ ohun mi. O ò lè ní ìsinmi mọ́ nígbèésí ayé ẹ̀, Wùnmí. Èmi mọ̀ pé wọ́n ní ṣe nǹkan kan fún ẹ o, ṣùgbọ́n ayé wọ Wùnmí kò lè tòrò mọ́, kò lè dára mọ́, ò lè má dùn ayé mọ́. Ìtumọ̀ nǹkan tó sọ fún ni mò ń sọ fún yín yìí o. Gbogbo àwọn tó pẹ̀lú Ìyábọ̀ Òjó tó jìjọ ṣe, ẹnikẹ́ni nínú ìṣẹ̀dá ènìyàn tó bá jìjọ bo òótọ́ mọ́lẹ̀, wọn ò lè mú adùn ayé mọ́, wọn ò lè mú adùn ayé. Ìkorò ayé ló máa máa rí. Ọmọ aláṣẹ ni mí, Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Bí gbogbo wòlíì ayé ní kò ní rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, nítorí Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Kí gbogbo àfa ayé ní kò ní rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Èmi kọ́ ni mo dára mi, Ọlọ́run ló dára, Ọlọ́run ló dá mi, ló dá gbogbo wa. Ṣe rí Mohbad ti sọ̀rọ̀ fún yín, mo fẹ́ kẹ́ dọ̀rọ̀ yín, ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo fẹ́ kẹ́ dì mọ́. Ṣe understand? Ṣẹ̀rí ó ní pé òun ti mọ̀ pé wọ́n ní ṣe kọ́kọ́ fún ẹ Wùnmí, ṣùgbọ́n ayé àárí báṣubàṣu, Wùnmí ò ní máa dùn ayé mọ́. Wùnmí Cynthia Adébánjọ ò lè máa dùn ayé mọ́. Ìkorò ayé ló máa máa jẹ́ tiẹ̀. Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, ìkorò ayé ló máa máa jẹ́ tiẹ̀. Bó dẹ̀ ṣe máa rí fún nìyẹn, bàbá Mohbad. Ṣó ti yé yín? Ẹ di ọ̀rọ̀ yẹn mọ́wọ́, kẹ́ jẹ́ kó ọ̀rọ̀ yẹn kó máa console yín. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tó mọ yín bá yín sọ, ìyẹn dúró bẹ́ẹ̀. Olúkálukú tó ń gbìyànjú lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ ṣé gan ni. Olúkálukú kò ṣẹ́. Bàbá Mohbad, Ọlọ́run wà pẹ̀lú. Ṣó ti yé yín? Ọlọ́run ni mo fẹ́ kẹ́ gbẹ́, Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé yẹn, òun lèmi fẹ́ kẹ́ continue láti máa gbẹ́kẹ̀lé, nítorí pé kí ni èmi máa bá yín sòdodo ọ̀rọ̀ pé Ọlọ́run nìkan lẹ ní, ẹ̀ ní ènìyàn. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹ ní Ọlọ́run. Ṣé wá rí tá a bá wá sọ̀rọ̀ nípa ọmọ, ẹ má ta àdúrà nù. Ṣó ti yé yín? Lára ogun tẹ́ rí nílé ayé, òun ni nǹkan tí wọ́n ṣe látara àdúrà. Ṣó ti yé yín? Tó jẹ́ ọmọ yín. Ṣe understand? Lára ogun tẹ́ rí nípa ayé nìyẹn. Ẹ má ta nù o. Ṣó ti yé yín? Ẹ má ta àdúrà nù, ṣùgbọ́n ẹ wà careful. Àtaya ni o, àti àwọn ọmọ ni o, ẹ kò wà careful. Gbogbo àwọn ọmọ yín pátápátá ni mo fẹ́ kẹ́ ẹ mú nígbà tara yín lọ ti jáde. Ṣó ti yé yín? Nítorí pé ṣe rí bẹ́ẹ̀ yín, gbogbo nǹkan tẹ̀yìn là kọjá yìí, àwọn náà kọjá o. Wọ́n sọ̀kọ́ fún yín kété yẹn bó ṣe rí nìyẹn o. Ẹ̀yin nìkan kọ́ ló ń gbógun tì o, wọ́n ń gbógun tàwọn ọmọ yín náà o. Ṣó ti yé yín? Nítorí pé wọn ò ní fẹ́ káwọn ọ̀tá yín rí ìsinmi ìfọ̀kànbalẹ̀ látara àwọn ọ̀tá táwọn ọmọ wọn bí. Ẹ̀yin máa nífẹ̀ẹ́, ẹ̀yin máa rí ìfọ̀kànbalẹ̀ látara ọmọ tẹ́ bí, ẹ máa rí ìdùnnú látara gbogbo ọmọ tó tara yín jáde ní àṣẹ Ọlọ́run ọba tó láyé lọ́run. Ẹ ní fojú sunkún ọmọ mọ́, bàbá Mohbad. Adùn ló máa máa jẹ́ ti ní ẹ̀ ní mọ̀kòrò lágbára títóbi Ọlọ́run. Ọlọ́run á bá mi ṣàánú yín, Ọlọ́run á wà fún yín ní agbára títóbi Ọlọ́run. Gbogbo ọmọ ohun mi ní o, gbogbo wọn pátá wọn ò lè escape ẹ̀. Ìyẹn Ọlọ́run á dá wọn lẹ́jọ́. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá Mohbad, ẹ ṣé, mo dúpẹ́.
Thank you. Thank you. Please, the next speaker, please, let make it precise and concise, please. Ẹ jẹ́ ká ṣe ní ṣókí. Thank you. Next speaker, please. The next speaker. No, please.
Please, Abbey Nation, you are not next now. The next speaker is Yaoyo, please.
Okay, thank you very much.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà, Ọlọ́run ó dúró tì yín. Ọba tí ń gbìjà yín látànà yóò Ẹlẹ́dùmarè dúró tì yín. Àwọn èèyàn tún wá dúró tì yín. Ẹ̀yin bàbá Mohbad ni ọmọ elénìyàn, bàbá Mohbad lọmọ elénìyàn tó fi mímọ̀ yàn sọ̀rọ̀ tọmọ ọwọ́ wẹ̀ bá gbà jẹun. Bàbá Mohbad lọmọ elénìyàn tó fi mímọ̀ yàn sọ̀rọ̀ tọmọ ọwọ́ wẹ̀ bá gbà jẹun. Ẹ mọ̀ pé gbogbo ọ̀tá yín wọ́n dẹni àná sá lójú ẹ̀mí ẹ̀ o. Gbogbo ọ̀tá yín wọ́n dẹni àná ní lójú rẹ̀. Bàbá lọ́ba, Ọlọ́run ń tẹ̀lé yín, ènìyàn ń bẹ fún yín. Wọ́n ní ẹni tó bá ní ènìyàn tí ò bá lówó, ohun gbogbo ló ní. Wọ́n ní fi ènìyàn sọ̀rọ̀, wọ́n ló ju owó lọ. Bàbá lọ́ba, ẹ ní èèyàn lẹ́yìn, ẹ ní aṣọ ara. Àwọn tó wá jẹ́ aṣọ ara fún yín, àwọn olódodo lórí justice, lórí ọ̀nà òdodo, gbogbo wọn ò ní kú sọ́nà, gbogbo wọn náà ò ní taná mọ sàárè ọmọ. Bàbá lọ́ba, aburú máa ń lópin. Èyí tẹ́ ẹ máa rí nínú aburú lẹ ti rí mọ̀ yẹn, ẹ ò ní rí aburú mọ́. Gbogbo tí Ẹlẹ́dùmarè bá kó tì yín tó jẹ́ tí ń dunnú sí ẹni o, gbogbo wọn pátá lẹ́lẹ́dùmarè ò ní gbà wọ́n lọ́wọ́ yín.
Thank you, ma. Ẹ ṣé ma.
Gbogbo ìṣẹ̀dá tá a bí nínú èèyàn, tá a gbé nínú èèyàn, tó bá ní òun tó dáa yìí ojoojúmọ́ bí ò tiẹ̀ wá sórí ayélujára, gbogbo ìgbà ló ń fi ọkàn dúpẹ́, ó sì ń gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin olóore. Ọlọ́run á dúró tì yín, ilé yín ò ní dàrú. Èmi àti yín á jọ gbà. Tó bá ní ìlérí Olúwa ò ní gba ìdájọ́ òdodo, ẹ sọ pé ẹ̀yìn ẹ̀ láti gbà á. Ẹ̀yìn òkú ni ẹ jàkà, ẹ sọ pé ẹ̀yìn wọn láti gbà á. Gbogbo ìṣẹ̀dá tó gbénú kọ̀rọ̀ tí ń ta fà sí ìmọ́lẹ̀ bàbá lọ́ba, gbogbo ẹni tó dúró bàbá lọ́ba tó ní ò ní gba ìdájọ́ òdodo. Èdùmàrè ó jẹ́ kó fi ọkọ̀ di gbogbo ẹ̀dá tó gbẹ́ kòtò tó lóun wò ó bó ṣe débi tó ń lọ, gbogbo ìṣẹ̀dá náà yóò rì sínú kòtò náà. Àṣírí wọn ń tú, gbogbo kòtò tí wọ́n ń gbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń fira wọn dí. Bàbá lọ́ba, ẹ̀yin ti ṣàṣeyọrí, ẹ tí ń ṣàṣeyọrí, ẹ dẹ̀ ṣe àṣeyọrí yẹn délẹ̀ ni. Lójú ẹni tó fẹ́, lójú ẹni tí ò fẹ́, bàbá Mohbad máa gbàdájọ́ òdodo fún lérí Olúwa. Lójú ọkùnrin yín tó fẹ́, lójú obìnrin tí ò fẹ́, bàbá lọ́ba máa gba ìdájọ́ òdodo. Mo bí ẹ rè má fi kú tó yáwọ́. Pa bàbá lọ́ba, jẹ́ kó bá ẹrù tó kù jìnnà, gbogbo tí ó jẹ́ ayọ̀ bàbá lọ́ba, omi òbí ara yín kó mọ̀ fún yín ṣàìsàn, omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kó jẹ́ ohun ìyàsí mímọ́. Ọ̀nà tí ẹ gbà tí Ọlọ́run ti mú wa tọ̀ bá ìgbàdájọ́ òdodo, má jẹ́ kípa ọ̀tá ó débẹ̀, má jẹ́ kípa elénìní orí yín mú. Gbogbo ìṣẹ̀dá ó máa ń support Very Dark Man lórí justice yìí, jẹ́ kí àwọn náà ṣe àṣeyọrí. Gbogbo ìṣẹ̀dá tí bá ń tẹ̀lé ẹ̀yin olódodo, jẹ́ kí àwọn náà dé ilẹ̀ lérí, kán dé ilẹ̀ ògo. Bàbá ọlọ́ba, ọ̀rọ̀ yín tí ń jẹ́ ìdùnnú, wọn máa dunnú kalẹ̀ fún yín ni, àti gbogbo àwa tá à ń fẹ́ yín lójú, tá à ń fẹ́ yín ní ẹ̀yìn. Gbogbo ìṣẹ̀dá tó ti ẹjọ́ bàbá gùrẹ́ sí ẹ̀pá máìkì, gbogbo ìṣẹ̀dá tó ti yọ̀ yín lánàá, gbogbo wọn náà ti yọ̀ ṣubú. Gbogbo ìṣẹ̀dá tó dúró lánàá tó pa ẹnu ẹ̀gàn rẹ, bàbá lọ́ba, gbogbo wọn ni wọ́n ti dẹni àná, wọ́n ti dẹni àlòmọ́gbà, wọ́n ti dẹni tí a kò rí mọ́. Bàbá lọ́ba, ẹ̀yin ẹ máa yọ̀ lọ. Ẹ dẹ́kun, network yẹn kò fún mi láyè jù báyìí lọ. Yes sir.
Thank you, ma. Thank you. Ẹ ṣé ma.
Thank you, sir. Ẹ̀mí yóò
Please, moderator, please, can you please help me to drop Guesi from the list, please? Help me to drop Guesi. Can you please help me to drop Guesi, please?
kù fún mi o. Ẹ̀ní ṣìrì o.
Moderator, please, can you drop Guesi for me, please?
Ẹ mọ̀ fọkàn léèyàn, má gbẹ́kẹ̀ Ọlọ́run bàbá ò ṣe é faralé. Ọlọ́run ọba ni ẹgbẹ́ tẹ̀lé ọba tó
Sí mi láti máa drop.
gbójúlé.
Thank you, ma. Ẹ ṣé, ma.
Okay, thank you so much. Yeah, please, once you come up, please kindly mute your mic, please, immediately to drop you. Thank you. Blood of Jesus, go ahead, man. Thank you.
Now, good afternoon, Sanlai Olaide. Good afternoon. Good afternoon, all the commenters. Good afternoon, my daddy, Mr. Carpenter, Prophet Oluwabamiwo Aloba. God bless you, my daddy. Èmi ti ní yín ní bàbá, ẹ̀rù ò bà mí mọ́. Mo júbà Ọlọ́run tó wà nínú yín. Mo júbà ọba àwọn ọba tó ń gbé yín ró. Torí pé wíwà láyé yín títí di òní, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe agbára ènìyàn. Ẹ̀yin ni ẹni tí ayé mìmìmì tọ́lọ́run ò jẹ́ kó wó, ó yẹ kó yọ̀. Bàbá alátìlẹyìn yín tí í ṣe Ọlọ́run ọ̀gá ògo kò ní padà lẹ́yìn yín. Ṣé tí ní gbogbo àwọn tọ́lọ́run wá fi ṣe aláàánú yín nílẹ̀ yìí, lókè òkun ni, ní gbogbo àgbáyé ni, gbogbo àwọn aláàánú yín, ikú ò ní pa wọ́n. Gbogbo àwọn tó wò ó wípé àwọn nomijé yín, wọ́n nùnù nígbà tí ẹbí, nígbà tí ọmọ, nígbà tí aya tí wọ́n kọ̀ yín sílẹ̀, ṣùgbọ́n yìí gbé àgbélébù yín, wọ́n ní ẹ lọ ṣoògùn, ṣùgbọ́n yìí sọ pé yìí dìrọ̀ mọ́ àgbélébù Kristi, ipò òun ló lè tó gbà yín. Ah, bàbá, gbogbo nǹkan tọ́lọ́run wá kó lé yín lọ́wọ́ tó kù lọ́wọ́ yín, ọmọ ni, aya ni, ẹ̀mí yín gangan tó ṣe iyebíye lójú Ọlọ́run, ikú ò ní gba ìkankan lọ́wọ́ yín, kò ní fi àlàáfíà, kò ní fi jẹ yín níyà, torí pé tíyàn bá ní gbogbo ayé tí ò bá ní àlàáfíà, kò sí nǹkan kan tó ń tọ̀hún yẹn jẹ. Ọlọ́run ò ní gbà àlàáfíà lára yín. Bẹ́ẹ̀ ṣe wá ń lọ tẹ́ ń bọ̀, ààbò Ọlọ́run yóò dájú lórí yín, yóò dájú lórí ìdílé yín. Ibi kankan kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Gbogbo ibi tó ti ṣẹlẹ̀, ẹ̀ ní rírú ẹ̀ mọ́, ẹ̀ ní sunkún lórí ọmọ o, à ní sunkún lórí ẹ̀yin náà. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run tẹ́ ń gbẹ́kẹ̀lé. Ọlọ́run yẹn ó tó yín sìn, ó dẹ̀ wà lẹ́yìn yín bí akọni ẹlẹ́rù. Ọ̀tá lè gbógun, Sátánì lè halẹ̀, kì í ṣe àwọn lọ́lọ́run yín. Wọn ò tó nǹkan kan níwájú Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àwọn ọmọ ogun tẹ̀yìn gbẹ́kẹ̀lé, àpáta ìgbàlà yín. Aláwo kọ́ ló dá yín sí, Ọlọ́run ni. Oníṣègùn kọ́, Ọlọ́run ni. Awolẹ̀ kọ́, Ọlọ́run ní. Tó pé tó bá jẹ́ agbára ewé ni, a ti sunko. Torí àwọn tí à ń bá jagun yìí, àwọn aláṣẹ ibi gíga òkùnkùn ayé ni. Wọn ò ṣèyàn lásán, ṣùgbọ́n Ọlọ́run tó lágbára jù wọ́n lọ, òun ló dojú wọn bolẹ̀ fún yín. My daddy, lo and behold, ìgbà díẹ̀ ló kù, a máa gba justice. Bàbá mi, ọfọkàn yín balẹ̀, a máa gba justice fún Mohbad. Mohbad sọ, ó ní ó lóun ní bàbá kan, ó ní kápẹ́ńtà ni, ó ní Mohbad, ó ní bàbá yìí ò lówó, ó ní ṣùgbọ́n máa ń gbàdúrà fóun ọmọ ẹ̀. Bàbá, èmi gbàgbọ́ pé Mohbad dúró tì yín. Ṣé tí ẹni tó bá ṣé tí rí àwọn èèyàn tó ń ṣe èrè kiri, wọn ò mọ̀ wípé ẹlẹ́dàá yín àti ẹlẹ́dàá Mohbad ó wà lẹ́yìn yín àtọ́lọ́run tó dá yín. Ṣé tí ẹni tó bá ti bínú sí yín lásán, Mohbad máa ń fojú wọn, ó máa ń fojú wọn gbolẹ̀ ni. Wọn ò mọ̀ ní o. Níjọ́ tó bá rí àṣírí yẹn, ǹjẹ́ ẹ̀ náà máa ṣíwọ́ nínú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe? Kò sí bàbá ibùkún jẹ́ tó ní ogun ní gbogbo àgbáyé, tó bá ti dojú ibi kọ yín tàbí tó sọ̀rọ̀ Mohbad láì dáa, Ọlọ́run máa ń dojú wọn dé ni, ó máa ń dojú wọn bolẹ̀, ó máa ń sọ wọ́n di ológun àná ni. Ibù ibi tí ò ṣẹlẹ̀ rí, ó máa ń ṣẹlẹ̀ ní ìdílé, torí pé ẹlòmíì ẹ tí ì rí ọwọ́ agbára tọ́lọ́run tó fi ń discipline ẹlòmíì ní ò jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run jà fún yín, bàbá. Ṣùgbọ́n ẹ máa di orí yín mú nígbà dé ìgbà.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀dá yín àti àwọn alátìlẹyìn yín, àwọn tó dúró tì yín.
Thank you.
Nígbà tí èsì tí ò rí ẹnikẹ́ni, Ọlọ́run á dúró ti gbogbo wọn. Mo fẹ́ critical thinkers tí wọ́n dúró tì yín, ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn, àti àìmí àti bàbá Alọ́ba àti gbogbo ìdílé wa, because we are now one family, àti the family kan náà, gbogbo wọn host wa, gbogbo wọn generals, gbogbo everyone. Mo fi àsìkò yìí dúpẹ́ láti ọ̀dọ̀ bàbá Alọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ibi tí ẹ ti gbé rí owó tí ẹ ti fi ṣàánú ìdílé Alọ́ba, ibi ò ní wọbẹ̀, ẹ ní tọrọ jẹ, ẹnikẹ́ni ní ò ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò, wọn ò ní fi erú eléyìí, ẹ ní fi gbà á. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ la máa máa yọ̀ lágbára justice lágbára Ọlọ́run. Ẹ káàsán bàbá mi, mo kí yín sà, ẹ kọ́ ẹ̀fọ́ ọmọ ènìyàn ṣe. God bless you. I love you with all my heart and I will continue to love you. Thank you, my daddy. God bless you, sir. Ayọ̀ ni sir. Ó dà ọ̀ sir.
Thank you so much, ma'am. Thank you so much for your prayers. Thank you so much. We appreciate. The next speaker, Abe Billions or Abe Nation, I don't know. Abe?
Yeah. Ẹ káàsán bàbá.
Okay, go ahead.
Ẹ káàsán bàbá.
Yes, ma.
Ẹ káàsán. Ẹ ra sà. Ẹ sà.
Sir.
Ẹ bàbá, inú mi dùn gbogbo ìgbà tí máa ń rí ṣe rí ẹ ní bínú sí wa, ẹ dẹ̀ ní bínú sí gbogbo wa. Ẹ rí Ọlọ́run á túbọ̀ máa ṣọ́ yín fún wa. Ẹ pẹ́ láyé. In fact, ẹ máa ẹ dògbò, ẹ dàgbà dàgbà dàgbà, ẹ pẹ́ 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 pẹ́, ẹ máa jẹ wọn mọ́. Oúnjẹ tẹ́ ẹ jẹ lọ́wọ́ Mohbad kó tó lọ, ẹ máa jẹ. In fact, àwọn tó kù ńlẹ̀ fún, tó jẹ́ àbúrò ẹ̀ tó sì kù ńlẹ̀ fún, ẹ máa jẹ wọn mọ́ lọ́wọ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, Ọlọ́run ti mú un dópin. Tí èṣù bá gbógun ẹ, Ọlọ́run túbọ̀ máa ń wú ìdí èṣù, àṣírí èṣù jáde ni. Ó ti yé ibi tá a dé yìí fún justice of Mohbad, inú mi dùn. Lọ́wọ́lọ́wọ́ yìí là ń padà rí nǹkan tá a expect gan là ń padà rí. Bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo fẹ́ fi ẹ̀bẹ̀ kan bẹ̀ yín. Ṣe rí àwọn tó bá ń jà, ẹ jẹ́ kán máa jà wọn, because nǹkan tó bá bá oníkálukú ìjà lọ, ìjà ni oníkálukú wá wá sídìí justice ni, ẹ jẹ́ kán máa yín rí. But àkọ́kọ́ mi lélẹ́yìí tí màá fi dọ́dọ̀ yín lénìí, because tí n bá wá, inú mi máa ń dùn, under comment section ni máa ń wà. Ṣe ti gbọ́? So ó ń ṣe nǹkan tí gbogbo àwọn tó wà ní òkè tán máa ń gòkè wá, tán máa ń lọ parọ́ oríṣiríṣi. Nǹkan kan máa ń pa mí lẹ́rìn, a máa wò pé ṣé àwọn eléyìí, ṣé justice náà ń wá ṣá, because kò ń ṣe nǹkan tó yẹ kán máa jà fún gangan leléyìí. But àmọ́ Ọlọ́run ti mójú, ó ti ń dójú tì wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ọlọ́run ti ń dójú tì wọ́n. Nǹkan kan mo fẹ́ sọ, ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan mìíràn yìí lénìí yìí pé kò sí bí òkùnkùn ṣe lè borí ìmọ́lẹ̀ tó láéláé, kò possible, kò possible. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láyé. Òun náà là òun náà òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ní Ọlọ́run àtijọ́. Àṣírí wọn ti ń tú, àṣírí wọn ti ń tú. Ṣé ẹ̀yin mọ̀, ẹ mọ̀, ṣé bàbá ẹ mọ̀ pé wọ́n pè yín ní básàdì? Ẹbí ọ̀rọ̀ kan ló délẹ̀ tán, èèyàn kan ló mú wọn, ló mú èèyàn kan jáde nísìnyí tó fi pè wọ́n ní bastard. Àṣírí wọn ti tú, àṣírí wọn tú ni. Bọ̀ ẹni tó pè ní bastard, òun náà, òun gọ́gọ́ dẹ̀ ní bastard. Àwa dà padà sórí wọn, àwọn ní bastard.
Thank you, sir.
Ẹ̀yin ò ní jẹ́ bastard fún wa láyé àtọ̀run. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ because ẹ ti ṣètò. Ọlọ́run dẹ̀ máa gba justice fún wa. Àwa ti dúró gẹ́gẹ́ bí in fact Ọlọ́run, ẹ̀rín máa ń pa mí ni because tínú bá ń bí mi ń gbà mí, ẹ̀rín máa ń pa mí, mo kàn máa ń wò wọ́n báyìí ni. Bọ́ bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan kan mo fẹ́ sọ nísìnyí. Wọ́n sọ̀rọ̀, èèyàn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ group. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anybody tẹ́ bá fẹ́ add lórí group, ẹ jọ̀ọ́, ẹ wojú ẹni tẹ́ fẹ́ add. Ẹni tẹ́ bá ti trust, tẹ́ bá ti believe lórí ẹ̀, ẹ má add anybody because wọ́n lè tún wá sọ́dọ̀ wọn, lọ́dọ̀ yín láti wá. Torí Ọlọ́run, ẹ try láti avoid side yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo group yẹn, ẹ wojú ẹni tẹ́ máa add ní group. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan sà.
Thank you so much. Thank you. The next speaker is
Olùgbẹ.
Okay, sorry.
Bàbá tí kò ń bẹ̀.
Do you have a question or you want to say something, please?
Yeah, this is my first time here.
You're welcome.
Hello, Baba Loba.
Yeah.
And I've been watching.
Yeah.
I've been listening. Mo ti ń listen sí for a long time. And I'm not here to mi wá ṣàdúrà. Bẹ́ẹ̀ ni wàá ṣépè. But mo fẹ́ drop òótọ́ ọ̀rọ̀ kan. Òótọ́ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi kẹ́ lọ jókòó kẹ́ wò dáadáa. Látijọ́ tí a ti wà lẹ́nu kínní yìí, ẹni tó ń fi wá pawó fi yín pawó, ẹni tó ń fi yín gbà yìí fi yín gbà yìí, ẹni tó fi ń ṣe everything ló ń ṣe, ẹni tó ń ṣépè ń ṣe, ẹni tó ń ṣàdúrà ń ṣe. Bàbá, mo fẹ́ kẹ́ padà sórí ìjókòó yín, kẹ́ jókòó, kẹ́ wò pé àwọn tó wà nínú ilé nígbà tí incident yìí ṣẹlẹ̀, mélòó nu wọn ni wọ́n lè rí question gidi lọ́wọ́ wọn? Ṣe kó jẹ́ mi, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ mi o. Mi ìgbàdúrà kí wọ́n kó irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́ sà. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ibi tí ẹsẹ̀ ń jẹ́ kó dúró lé nìyẹn. Àwọn tó wà nínú ìlú àti last 48 hours sà, mi ò ní sọ jù yẹn lọ. Mo dẹ̀ ti máa ń sọ kiri all the time. Àwọn yẹn gángan, àwọn ní problem. Iṣẹ́ tí gbogbo wọn tó sọ pé wọ́n wá kí ní ọmọ, wọ́n wá kí ní kan, wọ́n fi yẹn cause confusion fún yín ní sà. Second tier ní tọmọ, àwọn tó wà níbẹ̀ at the last minute sà.
Báyìí bọ́lẹ̀ jàre.
Mr. Olugbedu, sorry, Mr. Olugbedu, before you.
Ó lè ní kó já mi bọ́lẹ̀.
Wọ́n ṣe ń wá bí ọmọ náà máa wá DNA, nǹkan kan ló nídìí sí, ẹ má wá bí wọ́n jábọ́ anyhow.
Hey, hey, this is what you always do, because when people say the truth, you want to say your own. I'm not talking to you, bro.
Please, can you just please, Mr. Olugbedu, please?
I'm not talking to you. I'm talking to a man. So why can't you just mute yourself?
Be you. May it be you.
Ọláìdé, ẹ jáde bọ́lẹ̀ jàre, ọ̀rọ̀ òpònú wo lọ
Mr.
May it be you. Don't come here and say rubbish. Èmi ti sọmọ nù rí, so I know how it feels.
Mr. Olugbedu, Baba Edu, Baba Edu, no, Baba, ẹni sùúrù, ẹni sùúrù.
Man, ẹ jábọ́.
Blessed.
Please, Hello.
Mummy, ẹ káńtà. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn lẹ́ẹ̀kan sọ̀rọ̀.
Ẹ kí n sọ wọn kan jọ, please, before anyone go out, please. When I don't know, Baba Edu, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí n respond sí ẹni Mr. Olugbedu. I don't know, maybe he joined the call earlier or the live earlier. When Baba came on live, he said he has petitioned those in the house and has went to Abuja for this. So anything you are telling him now, he has done it. Gone to Abuja to explain better again.
Okay, sir.
If they are not doing the right thing, he went there 2 weeks ago. He met with the Inspector General of Police. And he said, based, sorry, let me, please, sorry, let me land.
You mean pé kẹ́mi kọ́kọ́ sílẹ̀ kó drop wèrè yẹn?
Let me, so if you are not there, based on the new evidence of Folashade, he said,
Òpònú lẹ̀ ń sọ náà. Ọ̀rọ̀ òpònú lẹ̀ ń sọ.
Mádé.
So Baba kò ní kẹ́ ẹ má respond, mo ti respond sí wọn. Thank you so much, sir. Next speaker.
Okay, no problem, but tá a bá ń sọ̀rọ̀ yìí, omi ìgbẹ́kẹ̀lé kan sọ pé ọ̀rọ̀ òpó ni mò ń sọ. Mi ò sí nígbà tẹ́ sọ.
Hello, hello.
And
Hello, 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 sir.
Go.
Sorry, ẹ má bínú.
Yeah,
Mo fẹ́ address issue yẹn. Ẹ jọ̀ọ́, orí platform mi lélẹ́yìí, mi ò ní fẹ́ kí a máa ta òsira wa. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwa táwa ní group yẹn, Mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ àlùfànṣá because kò sí bí wọ́n ṣe sọ̀rọ̀ tó, bó ṣe ń dùn wọ́n ni wọ́n ṣe sọ yẹn, and wọ́n lè má mọ̀ àwọn ìgbésẹ̀ tí mo ti gbé. Ẹ kàn jẹ́ kí n rán wọn ní point méjì ń bẹ̀. Mo ti gbé ìgbésẹ̀ lórí àwọn tó ẹ̀ ń bá àwọn ọmọ kí n tó délé. Ọlọ́pàá ò ṣe nǹkan kan sí. Kápẹ́ńtà lèmi, èmi kọ́ ló yẹ kí n kọ́ ọlọ́pàá yìí pé àwọn tó dúró tì í fún 24 hours ló yẹ kán arrest. Mo gbìyànjú mi gẹ́gẹ́ bí kápẹ́ńtà mi, mo dẹ̀ ti ń rìnrìn yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo iṣẹ́ yẹn ni mo ti ṣe, ṣùgbọ́n ó kù sí. Tẹ́ bá dẹ̀ gbọ́ orin tí mo kọ láti pé investigation kí ni Lagos State, ibo ni wọ́n bá dé? Ìbéèrè tí mo béèrè nìyẹn. So mo ti ṣẹlẹ̀ lórí. Ẹ jọ̀ọ́, mi lè fẹ́ ká máa sọ̀rọ̀ pé bóyá ẹnìkan ò sọ dáadáa. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé platform mi, ẹ jẹ́ kí n address ẹ̀gbọ́n àwọn tó bá wá sí bíbá yìí. Mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi, bó tẹ̀ jówó data náà fi wá. Ẹ jẹ́ kí wọ́n bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run bẹ̀rẹ̀. Thank you.
Ok bàbá, mo appreciate yín, ẹ ṣé gan. Ẹ má bínú pé mi ò sí nígbà tí sọ́lá kọ̀ọ̀kan. I really appreciate and I really love that. Ẹ ṣé gan, see you later, sir.
Tẹ́ bá lè pè mí lẹ́yìn ètò gan, ẹ pè mí. Thank you.
Yeah, thank you so much. See, sorry, anybody coming here, I don't know anybody coming here about DNA, kiniko kiniko. Again, Baba said September 9, we are getting DNA order. September 9. The reason why we were not able to see the last time was because of the former president of Nigeria, Muhammadu Buhari. That day there was public holiday in Nigeria, and they had to give us a new date, and they set a new date for September 9. So we are expecting the court order on that day, and that's that on that. And we are not going to see anything regarding DNA. How it's going to be done is solely the responsibility of Baba Mohbad. He was the one that requested for it. So anybody saying they are ready for DNA, that you're saying it. He's the one that requested for it, and he's going to do it in his own modality. Thank you so much. Next speaker, West Adekunle Adejumo. Go ahead.
Okay, mo kí everybody, mo kí gbogbo ilé. I greet all the wonderful people and Baba Mohbad. I greet you specially. You are indeed a warrior. Ọ̀rọ̀ yín náà ni ẹ máa ń sọ pé ológun ni Olúwa. Àwọn tán bá dẹ̀ máa bá Olúwa ṣe, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ogun torí Olúwa ò ṣojo. Definitely àwọn ọmọ rẹ̀ náà gbọ́dọ̀ ṣe ojo. I can see the bravery and I can see the sagacity. Ordinarily, kò yẹ kẹ́ go through nǹkan tẹ́ ń go through yìí, but we have gotten a system that has demanded self-services. Mo rí a lot of self-services. Even when you are not supposed to stress yourself, you go extra mile to do. Not because you are willing to do, but you just want the best for yourself. Ọ̀rọ̀ kan tẹ̀dẹ̀ tún sọ, ẹni wípé mi ò mọ báírò lò, mi ò mọ àdá lò, mi ò lè jà, mi ò nágbára. But nǹkan kan ni mo ní tí mo lè lò, òun ni orin kíkọ. And I can see that truly with what you've been doing, you are indeed a blessed one. Tó bá jẹ́ pé orin yẹn náà ni tẹ̀dẹ̀ ń lò tó dẹ̀ ń jẹ́ fún yín, and the evidence is there, táwa náà dẹ̀ ń rí i pé ẹ déédéé sọ oúnjẹ ẹ máa ní kẹ́ tẹra mọ́. Ọmọ yín sọ̀rọ̀ kan, ó lóun ò lè gbébọn, òun ò lè jalè, orin tóun mọ̀ kọ lòun fẹ́ tẹra mọ́. Mo dẹ̀ rí i pé lótìtọ́ ọ̀nà ni tọ́lọ́hún yàn mọ́ yín, ògo ìdílé yín ni. Baba, may God continue to strengthen you. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, and the evidence is there. Ẹni tó bá tún ṣì ń sọ at this stage wípé ẹ fẹ́ justice fọ́mọ yín, àti pé báwọn kan tún ṣe lọ kọ́ sórí platform wọn wípé ta ló tiẹ̀ mọ̀ ẹ́, pé ta ló tiẹ̀ mọ̀ gan, bóyá bàbá náà tiẹ̀ ní kọ́ lọ pọmọ ẹ̀ gan. Ah, ẹni tó bá tún sì wà lórí ẹ̀, ẹni tí ò bá ronú pìwàdà, ẹni tí yẹn bá tún sì ń jẹ, àbẹ́ni tó bá tún nírú ẹ̀ lọ́kàn, ó kú ó kọ́ lọ́hùn. Gbogbo wa la mọ̀ láti ilẹ̀ wípé nǹkan kan, àwọn kan wà níbì kan, àṣírí wọn á tú, Ọlọ́run á bá wa expose wọn. Ọgbà tọ́lọ́ máa gbéṣẹ́ ẹ̀ dé, ó fi dé, ó fi takò Goliath wọn, and the evidence is what will happen today. Ah, kò tí ì tán síbẹ̀, èmi mọ̀ bó ṣì kù síbi kan. Then going forward, sir, Ọlọ́run tó ti gbá àwọn èèyàn dìde fún yín, àwọn tó tún nídìí láti tún dìde fún yín náà á dìde. Àwa kan láti bẹ̀rẹ̀ àdẹ̀ tí ì jáwọ́, àwọn kan wọ̀ láàrin, wọ́n gbìyànjú, àwọn kan tún sì máa dé tó máa parí ẹ̀. Kò di dandan kẹ́ni tó bẹ̀rẹ̀ parí ẹ̀.
The important thing ni wípé at the stage when some people are required, ní àwọn àsìkò kan tí àwọn èèyàn kan tí wọ́n máa ṣe ìwúlò fún ìrìn àjò yìí, tó bá ti ń tó àsìkò yẹn tá a fẹ́ wọn, ibikíbi tí wọ́n bá wà, Ọlọ́run á lọ gbé wọn wá. Ibi tíbi tó bá kù sí, Ọlọ́run á fọwọ́ síbẹ̀, á fọwọ́ ba ibẹ̀. It's not over, torí ìdùnnú ló máa jẹ́ fún ọ̀pọ̀ èèyàn, especially èmi yìí, wípé àgùn wa ò jẹ́ sásán tí a bá gba justice yẹn. So justice yẹn là ń lé, Ọlọ́run á fún wa ṣe. I repeat, those who still bent on casting aspersion on Baba to say kò fẹ́ justice, ṣojú ti rí, ojú ti já wípé it's beyond Baba. Ah, no wonder lawyer ṣe ó fail, no wonder journalist ṣe ó fail, no wonder ọlọ́pàá ṣe ó fail, no wonder Sani dé ó dàbí pé kò mọṣẹ́. Àṣẹnu WhatsApp group wọn làwọn alágbára wọn ti ń dọwọ́ rú, lọ́lọ́run dẹ̀ fi wọ́n hàn, lọ́lọ́run fi wọ́n ṣẹlẹ́yà. It's done on them and it's not over until it is over. Finally, baba, ẹ dira yín mú. Mo rí agbára yẹn lára yín, pọ́lọ́run wà pẹ̀lú yín. Ẹ tún jẹ́ èèyàn kan tí nǹkan mèremère ò jọ lójú. Ó lọ́rọ̀ kan tí mo bá yín sọ ní few weeks, if not even few weeks, last week gan ni mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe handle ẹ̀ wípé ṣé léyìí ló dẹ̀ kàn ṣá. Inú mi dẹ̀ dùn, èmi gan tún kẹ́kọ̀ọ́ lára yín. Bàbá, I must be a witness to the successful movement of this justice for Mohbad, and by God grace, all of us, inclusive the good ones, will also be a witness to the success of this movement. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dánu dúró torí àwọn tó kù. God bless you.
Thank you so much.
Ó kù nǹkan kan tí mo fẹ́ lọ́dọ̀ yín, ẹ má bínú, request ni. Next orin yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi kún ní orin yẹn, "Máa fòyà ní apá Jésù, kò sí ohun ẹ̀rù kan mọ́, iná jíjó kò lè sùn mọ́, ogun èṣù ti di wíwó mọ́lẹ̀." Ẹ bá mi fi kún ní orin yẹn, Ọlọ́run á wà pẹ̀lú wa. Thank you, God bless you, sir. Ẹ ṣé.
No, thank you, Pastor Adekunle Adejumo, for your support in the quest of justice for Mohbad. The next speaker, please.
Ẹ káàsán, ẹ káàárọ̀, àárọ̀ làwa àṣẹbọ sọ̀sán bí mi. Bàbá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú rọ̀jú, ẹ ǹlẹ́. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀, èmi fẹ́ gbà lọ́nà Bíbélì. Bíbélì sọ fún wa wípé ẹni tó bá bínú sí yín ni ojú máa tì. Ṣe rí i pé Olúwa ojú ń tì wọ́n. Ẹ máa ń sọ ọ̀rọ̀ kan tí mo dẹ̀ máa ń sọ pẹ̀lú àwọn tá a jọ ń pray pé bàbá máa ń sọ pé ológun lolúwa. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé Jésù, ẹ túbọ̀ máa tẹ̀lé. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ pé ológun lolúwa yẹn, ṣe wá rí i pé ológun lolúwa ní tòótọ́? Ó gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ. Ó ní ta ni òkè níwájú Serúbábélì? Wàá di pẹ̀tẹ́lẹ̀. Bí kò ṣe sí òkè kan tó lè dúró níwájú Serúbábélì, bàbá, ẹnikẹ́ni tó nǹkan jẹ́ wọn ò ní lè dúró níwájú yín.
Ní Jésù.
Ó ní Olúwa ń bẹ fún Joseph Alọ́ba pẹ̀lú àwọn tó ń ràn án lọ́wọ́. Nítorí náà ni Joseph Alọ́ba yóò ṣe rí ìfẹ́ lórí àwọn tó kórìíra ẹ̀. Ẹ má bínú pé mò ń pè yín lórúkọ tẹ́mi bá ti ń gbàdúrà fún yín, bí mo ṣe máa ń ṣe nìyẹn. Ẹ má bínú.
No problem. No problem.
Bíbélì ní wọ́n yí yín káàkiri bí oyin, a sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa, ẹ̀yin ó ṣáà pa wọ́n run. Àwọn wọn tí wọ́n dẹ fún yín, lórúkọ Jésù, ó máa mú àwọn tìkára wọn. Bàbá, àwọn tó ń padà wá, ọ̀rẹ́ tó wá, ọ̀tá tó wá fẹ́ ṣe bí ọ̀rẹ́ lénìí, ẹ wà kíáfù o. Nítorí pé wọn ò dúró ńgbà tó yẹ kán dúró, ńgbà tán wá rí àṣírí ọ̀rọ̀, wọn ṣẹ̀ wá ń padà wá. Kí ló dé tí wọn ò wádìí ohun gbogbo dájú, kán dìyí tó ń ṣòdodo mú, kán tó wọ ọ̀tá yín láṣọ èérí? Àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé aṣọ èérí tí wọ́n wọ̀ fún yín, Olúwa ti bọ́, ó ti wọ̀ fún wọn. Ó ní abanijẹ́ tó ń banijẹ́ tí a ò bàjẹ́, nígbà tẹ́ bá dẹ́kun àti banijẹ́, nígbà náà la ó bà yín jẹ́ láìsí àtúnṣe. Ṣe rí i pé ìdìbàjẹ́ tí wọ́n ti dé, wọn ò dè lè látúnṣe mọ́ láéláé. Gbogbo aṣenibánidárò, elétè bàbá, elétè kọ̀ọ̀kan tó sì yí yín ká, Ọlọ́run á tú àṣírí wọn.
Nítorí pé nísìnyí wọ́n máa fẹ́ wá wípé ah, bàtà. Don't let them stab you from the back. Tẹ bá ṣe ń gbàdúrà, ẹ máa lajú kan sílẹ̀ pé ẹ máa fẹ̀mí ṣọ́nà ta leléyìí.
It's okay.
Mo mọ̀ pé ní ẹ̀mí ni yín o, ṣùgbọ́n mo mọ̀ wípé Jésù tó wà pẹ̀lú yín á wà pẹ̀lú yín títí dé òpin. Ọlọ́run tó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ á ṣe láṣẹ pé Ọlọ́run ò ń ṣe iṣẹ́ ẹ̀ láàbọ̀, odindi ni. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Àmọ́ gbà á ládùúrà pé ẹ ti ń borí, ẹ dẹ̀ máa borí dópin. Gbogbo ẹni tó wá ní ẹ ò ní rí ìdájọ́ òdodo, ẹ ò ní. Ó ní the desires of the righteous shall be granted and the expectation of the righteous. Ẹ máa fi ṣàtẹ̀gùn lọ sórí sí ibi ìpele tó ẹ fẹ́ dé yìí lórúkọ Jésù. Àlàáfíà o lórúkọ Jésù. Ẹ ní kọjọ lọ́jọ́ lọ yìí tẹ́ ti wá rí ẹ ò ní mọ sàárè ọmọ mọ́ lórúkọ Jésù.
Àmín.
Àlàáfíà sà.
Thank you so much. Thank you, ma'am, for your prayers and your support.
Thank you, ma'am.
Next speaker, please. Thank you.
Ẹ káàsán ọ̀dọ̀ wa ń bí o, ọ̀sán làwa wà o. Barrister Ọláìdé, Daddy Mohbad, I am so sorry for the way I acted the other time. Ẹ má bínú.
Ẹ káàsán ma.
Ẹ má bínú bí mo ṣe act lẹ́ǹkan because we have been hearing things. That man, mo ti gbọ́ man yẹn tó ti sọ̀rọ̀ ń bì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. That was why I said kán jáwèrè yìí bọ́lẹ̀ jáde. We don't want any distraction. Nobody, we don't want anybody taking us back. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Daddy Mohbad, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá yín dúpẹ́ wípé Ọlọ́run wà pẹ̀lú yín. Mo bá yín dúpẹ́ wípé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin náà lẹ máa parí. Inú mi dùn, mo bá yín dúpẹ́ pé ẹ mọ Ọlọ́run yín, Ọlọ́run dẹ̀ dá yín mọ̀. Because mo máa ń sọ fáwọn èèyàn, àwọn tó ń mọ̀ mí, tó máa ń gbọ́ lẹ́nu mi, mo feel pé wọ́n máa mọ̀ pé tó máa sọ pé ẹni tí Ọlọ́run fẹ́, lára ẹni tí Ọlọ́run fẹ́ láyé yìí, Bàbá Mohbad wà pẹ̀lú ẹ̀. Bàbá Mohbad jẹ́ èèyàn kan nínú ẹni tọ́lọ́run fẹ́. Mo máa ń sọ fáwọn èèyàn pé mi ì sọ pé wà yín dáa o, mi ì sọ pé èèyàn dáadáa ni yín o, but ẹni tí Ọlọ́run fẹ́ ni yín. Each and every time mo sọ fáwọn èèyàn pé ó máa better kẹ́ ẹ tètè kóra yín ní ìjánu, kẹ́ ẹ mọ̀ wọn ara yín, because Bàbá Mohbad jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá ó pẹ̀lú àwọn èèyàn tó yẹ pé tó bá sunkún, omi ojú ẹ̀ àtàwọn Ọlọ́run Olódùmarè ló máa ń bọ́ sí. Kò sẹ́ni tó mọ̀ ipe dynasty Ìyábọ̀ Òjó can fall like that. Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́yàn tó mọ̀. So nǹkan tí n fẹ́ sọ fún yín sà ni pé ẹ jẹ́ kí Ọlọ́run yín dá yín mọ̀ sí i. Ọlọ́run tẹ́ ẹ mọ̀ yẹn, ẹ jẹ́ kó túbọ̀ dá yín mọ̀ sí i. Then nínú ọkàn yín, Bíbélì wí pé èmi ń ru àpá Ọlọ́run olùgbàlà kiri, ó ní kẹ́nikẹ́ni kó má ṣe ṣe mí níbi. So àpá Ọlọ́run olùgbàlà wà lára yín, ẹ gbàgbé, èèyàn kankan ò lè ṣe yín níbi. But mo fẹ́ kẹ́ ẹ fi sínú mind yín, kó wà nínú ọkàn yín ipe no matter how much táwọn people yìí ẹ tí wọ́n ṣe ṣèkà fún yín tó, ẹ Ọlọ́run gbà á láàyè kó rí bẹ́ẹ̀ ni. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni, ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. So kó tó di pé wọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn, ẹ kàn dáríjì wọ́n fún ara yín ni, kò ń ṣe fún wọn, kán ṣáà máa lọ. The only thing is they can never come closer again. Wọn ò ní wá, ẹ má gbà wọ́n láàyè nítòsí yín mọ́. Ẹ má ṣe mistake yẹn, jẹ́ kán wá sítòsí yín, ẹ má jẹ́ kí mistake yẹn wáyé. Then ẹni ẹ̀mí ni, nǹkan tọ́lọ́run bá ti sọ fún yín ní kẹ́ ṣe. Ẹ má jẹ́ kéèyàn kankan distract yín. Ẹ má jẹ́ kéèyàn kan sọ pé ẹ bá ṣe fẹ́ kó ṣe rèé. Bẹ́ẹ̀ bá ṣe rí, tẹ́ bá ṣe gbà á látọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ ṣe ṣe. Mo dẹ̀ gbà á ládùúrà wípé ẹ ní mọ sàárè ọmọ mọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ láyé tó, ẹ ní mọ̀ nira.
Eléyìí tọ́lọ́run ti ṣe yìí, ohun Ọlọ́run kó rí bẹ́ẹ̀ ni ẹ ti gbà á, nítorí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe, gbogbo ohun tí Ọlọ́run bá ṣe dáradára ló pé, kò sí àìdá ní tọ́lọ́run. Mo sọ fáwọn èèyàn pé tó bá wọn Ọlọ́run kí Mohbad má kú lọ́jọ́ yẹn, ẹ kò ní kú bọ́n, nítorí pé a ti kọ́ pé bó ṣe máa rìnrìn àjò tiẹ̀ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ògo ẹ̀wọ̀n, Ọlọ́run fi ṣubú. So ẹ jọ̀ọ́ sà, ojú yín tí mo rí lè ní yìí, ó mi nú díẹ̀ yóò kò dùn mọ́ mi nú tán bò ó dùn mọ́ mi nú díẹ̀. So ẹ ṣáà máa wò ó tí Ọlọ́run wà ní ìhà èyí tí ọwọ́ ẹni àwọn ọ̀tá ti tẹ̀, èyí tó wà nínú ìgbèkùn àwọn ọ̀tá, Ọlọ́run á gbà á jáde fún yín. Àwọn yòókù ṣe wọ́n á ṣọmọ fún yín dalẹ́, ẹ̀ ní sunkún lórí ìkankan mọ́nu wọn.
Àmín Jésù.
Yeah, mo fẹ́ sọ language yìí, ẹ sà, ẹ wá àlàfo nínú heart yín láti dáríjì àdúrà náà, ẹ jọ̀ọ́. Yeah, kò ń ṣojú lásán ní nǹkan tó wà ń bẹ̀ yìí. Ẹ kàn wá àlàfo nínú heart yín láti foríjì. So nǹkan tí n fẹ́ sọ nìyẹn.
Yes, ma. Ẹ ṣé mà.
Okay, thank you so much.
Olaide, thank you, my son. I'm sorry for my behavior the other time.
No problem, no problem. You're welcome. Thank you. Psalm 109. Go ahead, please.
Yeah.
Thank you.
Ẹ kúrọ̀lẹ́. Daddy, mo kí yín.
Ìkọlẹ̀ mà.
Olúwa bá mi wò wá lọ́ba. Ológun lolúwa. Ológun lolúwa. Olúwa ní orúkọ rẹ̀. Olúwa. Bàbá, ìgbàgbọ́ yín á mú yín lára dá. Inú Olúwa kò ní já yín kulẹ̀ sílẹ̀ nígbà kankan. Ọlọ́run tó ti wà nípa tiyín kò ní fi yín sílẹ̀ nígbà gbogbo. Á túbọ̀ máa bá iṣẹ́ ẹ̀ lọ nínú ayé yín ni. Ẹ ò ní ṣubú dànù. Lójú ọ̀tá yín, ẹ ò ní ṣubú dànù. Lójú àwọn abínú ẹni, ẹ ò ní ṣubú dànù. Lójú àwọn tí wọ́n fojú jọ̀rẹ́ ṣùgbọ́n tó jọ̀tá ni wọ́n, ẹ ò ní ṣubú dànù. Ẹ ní ṣubú dẹrù nù. Ayé ò ní sọ pé ó tán fún yín. Ọlọ́run ti ń ṣiṣẹ́ ẹ̀ bọ̀. Orin yín tó jáde, èmi wo ibi tó ti bẹ̀rẹ̀. Bí yèmí ò ṣí ó láti yìn ọ́, a jẹ́ pé mo yà láìmoore ni. Ẹ̀yin lẹ ní ẹ tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí i, kó túbọ̀ máa tún ṣe nǹkan tẹ́ fẹ́ sí i. Ẹ ní oore ọ̀fẹ́ láti kó àwọn ènìyàn kẹ́ ẹ má tún lọ kó ẹran mérò. Ẹ má accept anybody for now. Àwọn tẹ́ ẹ ti ní, tẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú yín, tẹ́ ẹ dẹ̀ ní àlàáfíà, tẹ́ ẹ ní ìfọkànbalẹ̀, ẹ máa nìṣó pẹ̀lú wọn. Ọlọ́run bẹ lẹ́yìn yín bí akọni. Ẹ má fi ààyè gba àwọn ìkà láti tún wọlé sí yín lára. Ó ti jáde síwájú wípé àwọn kan á ṣubú lójú ogun, wọ́n á ṣubú lójú ìjà yìí, wọ́n á tún padà wá. Nínú àwọn tó dúró gẹ́gẹ́ bíi pé wọ́n ń fight, pé wọ́n máa ṣán lọ, ṣùgbọ́n tákòkò kan bá tó, wọ́n á tún láwọn fẹ́ padà wá. Kì í ṣe pé wọ́n ń padà bà wá láti wá bá yín yọ̀. Ẹ má fọkàn tán àwọn ènìyàn tó bá padà wá bá yín o. Ẹ má fi ọkàn tán àwọn èèyàn tán ti lọ, tí wọ́n wá ní bàbá ẹ má bínú, ẹ gbà mí.
Rárá. Ẹ máa fẹ̀mí ṣọ́nà, ẹ dúró nínú ẹ̀mí ní gbogbo ìgbà. Àlàáfíà fún yín, daddy mi. Mi ní wá yín tì. All right, sir. Ó dàbọ̀.
Thank you so much. Thank you so much for your advice. The next speaker, please. The next speaker, please. Vengeance.
Don't even look that bad.
Vengeance. Vengeance, are you there? The Swift, are you there? Noble Gold, please go ahead.
Happy Sunday, everyone. Daddy mi, ẹ kú oríire o. Ẹ kú oríire. Ẹ kú oríire.
Value.
Yes, sir.
Yes, ma.
Ẹ mo sọ fún yín ní about mi ò tiẹ̀ wá rántí ìjọ tá a celebrate yín. Mo ní gbogbo ọ̀tá yín, wọ́n máa bá yín yọ̀. Daddy mi, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ má fọlọ́run yín lẹ̀. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo àṣírí, ẹ ní sùúrù o. Group yìí máa tú o, ó pọ̀ tó máa tú o. Ẹ̀yin ẹ calm down. Ẹ máa rẹ́rìn sọ́lọ́run pé Olúwa mi, ẹ ṣeun, ẹ ṣé é níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé é níbi tẹ́ bá dé o, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Gbogbo àṣírí wọn ní kọ̀kọ̀, ó yìí máa tú o. Ó máa tú, daddy mi. Ṣé rí gbogbo ẹkún tí gbogbo wa sun láàárọ̀, lọ́sàn-án, lówùúrọ̀, ní ìgbà gbogbo, ọ̀run ò ní fi wálẹ̀. Justice for Mohbad, ó máa prevail. Daddy mi, kì í ṣe nígbà agbára títí, ṣùgbọ́n Ọlọ́run ni. Àwọn ní they are the power of the darkness ni wọ́n. Ìmọ́lẹ̀ ni. I am the light. I have been in the darkness for a very long time. Now the light has come. Gbogbo àṣírí wọn ní kọ̀kọ̀. Àwọn agbára tí ayé tó ju agbára lọ nínú ayé. Ọ̀run máa tú àṣírí gbogbo. Ṣé àríbáyé relax yẹn? Òun ni kẹ́ ẹ relax. Relax, my daddy, God is fighting for you. Ọlọ́run Ẹ̀rín yẹn ni kẹ́ ẹ máa rí, kẹ́ ẹ máa dúpẹ́.
Thank you, ma.
Èmi bá yín yọ̀ ní lẹ́yìn ayọ̀ ni.
Thank you.
Ayọ̀ ni mo fẹ́ o bàbá, yes daddy, Ọlọ́run ayọ̀ má yọ̀ mí kúnú o. Ẹ jẹ́ kí inú yín máa dùn. Kẹ́ máa dúpẹ́ fọlọ́run. God has vindicated you. Daddy mi, out of 70% tó ní tó yẹ pé wọ́n ò tiẹ̀ fẹ́ rí yín, wọ́n ti rò pé ah ah, àwọn èèyàn máa ní ká o. Àwọn èèyàn ní ká o. Àwọn èèyàn máa ní ká o. Daddy mi, ah, ẹ wo, ẹ̀yin ni kẹ́ máa yọ̀, kẹ́ máa dúpẹ́ fọlọ́run. Ẹ ní ṣòro bẹ́ẹ̀ ṣe wà yìí. Ọlọ́run ní wò ó, èmi yóò gbé ìjà rẹ jà. Báyìí ni Olúwa wí, èmi yóò gbé ìjà rẹ jà. Let me tell you, my daddy, the Lord is fighting for you. Ẹ lè yọ ẹ lágbára ọ ṣé wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe náà làwọn náà gba ẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run jù wọn lọ. Daddy mi, Ọlọ́run jù wọn lọ. Ẹ máa rántí pé ìwọ Ọlọ́run, ẹ sọ pé ẹ máa gbé ìjà mi jà, ẹ máa gbé ìjà mi jà. Mo di ẹ ti gbàgbọ́ pé ẹ máa gbé ìjà mi jà. Ẹ má fòyà. Daddy mi, ẹ̀yin mọ̀ pé ẹ̀yin lẹ bí Mohbad. Ẹ̀jẹ̀ ti ṣe DNA, ó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ bí. Ìgbà tí ìyá Mohbad tó jáde, gbogbo tí ìyá Mohbad ń ṣe kì í ṣe ìyá Mohbad o. Daddy mi, ẹ jẹ́ kó rí DNA test pé you, I am Baba Mohbad. Ẹ̀rù bà wọ́n ni, ṣùgbọ́n Ọlọ́run máa tú gbogbo àṣírí. Ẹ fọkàn balẹ̀. Wọ́n ní Ọlọ́run ló máa gbógo fọ́lẹ̀. The Lord is going to fight for you. Ẹ̀yin èèyàn mi, God is going to fight for Baba. We are the one that going to laugh last. Wọ́n ní ẹ̀rín ìkẹyìn lójú. We are the one that will laugh last. No matter what it is. Àwa ẹ daddy mi, mo fẹ́ ṣe nǹkan kan.
My people, I want you all to listen to this. Ṣé léyìí ṣó tọ́? Ẹni tó ń jà fún justice kó wá ṣe báyìí, ṣó dáa? Ẹ mọ̀ pé èmi máa ń play nǹkan kí gbogbo wa náà gbọ́. Ẹ jọ, ẹ bá wa gbọ́ léyìí o. Ọ̀fẹ́ ni o. Ẹ tẹ́tí sí i kẹ́ máa gbọ́, ẹ bá wa gbọ́. Ẹ tẹ́tí sí o.
Ó ti parí, ó ti tán. Kò sọ̀rọ̀ tí wọ́n sọ lórí Sunday mortuary. Àwọn ìbísẹ́. Wọ́n bí dùn mí, wọ́n bí òkè.
Ló wá yẹ wò mí. Wọ́n kàn ṣe gbogbo ọ̀nà ṣe wọ́n ṣe.
Mí lè pa pápá. We sef go dey pa pápá.
Ẹ nà kọ́ máa jó. Ọ̀rẹ́ mi ní Goldberg tó tutù.
Wọ́n ní èlùlù fún wọn ní.
Ṣé ó ní Goldberg tó tutù? Ṣé ó ní Goldberg tó tutù?
Àwọn tutù bàjẹ́ bàjẹ́.
Kó wọ yí kó wọ.
Tó wá ń ṣe kinní yẹn, tó ń ṣe kinní yẹn, orí ọ̀kadà ẹ̀sìn tó ń sara yín fa.
Ìgbà wọn no be say na dem dey shout. Na una dey laugh. One na come dey hala.
Ó sùn mí o.
Wey dey shout, na him get problem. The person wey dey laugh, na cruise him dey. Eh, no problem na. Eh, na my stress now. Asake, I go drink my Goldberg, abeg.
Eh? Where you go drink? Make everybody just go sleep. Ẹ wo. Life too dey simple o. Wumi, Life no wahala no come too much o, abeg.
Abeg. Go beg, no need lọ́wọ́lọ́wọ́ báyìí.
Go beg ni o. Go beg.
You no get problem, abeg.
Wumi wo, máa Tiẹ̀.
Kò sí wàhálà.
Máa wo tiẹ̀.
Mummy tó sọ̀rọ̀ láti àtẹ̀wá ṣá wá gbọ́ mi, wọ́n mi dé bíbá pé Àṣàkẹ́ wọ́n mi dé bíbá pé ká wá gbọ́ mummy tó sọ̀rọ̀ láti.
Mummy ẹ, mummy Àbíkẹ́ làwọn ẹ̀, mummy, I'm a fan. Mo gbádùn nǹkan tẹ́ ṣe láàárọ̀ yìí. Mo wá gist IY, mo ní, woman ẹ̀, mo ní mi ò mọ̀, woman ẹ̀, you are a fan, mummy, I love you.
Thank you so much. I love you guys.
Ọ̀rọ̀ yìí mo wá gbọ́ tí wọ́n fi ká mi pé mo wọlé o.
Wọ́n ní wọ́n lọ kó àwọn òdẹ̀ lè claim ọmọ, wọ́n lọ́dẹ̀ wọ́n làwọn dẹ̀ wọ ọmọ ẹ̀, wọ́n lọ́mọ ẹ̀ dẹ̀ gbọmọ fún àwọn làwọn wọ́n ní bọ̀ wọ́n bí kú kò ní claim ẹ̀.
Ó tọ́ ni. Ọmọ tó lọ yẹ̀wò Ṣé mi kọ́ ọmọ yẹn jọ òun?
Ohun yẹn nìyẹn náà.
Ó lè claim, ó lè gbà. Wọ́n sọ pé àwọn yóò máa lè nínú ilé wà ní wàhálà.
Let us give these people relevance. Can you just
No, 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 no. Please. No. This is the problem. Me, I will fight you now. Let people imagine what people are doing. They say Baba is a bastard child. Fight bastard fighter. He fighting for a lost battle. Ẹ mọ̀ pé this is this that a lot of people are not hearing it. Go imagine the person they are worshiping. Eh, eh. Don't say this is the problem we are having in this matter. Let everybody hear.
These guys are paid.
Not irrelevant.
They are paid. They are paid hacks. We can't be responding to paid. Baba should not be responding to paid people. These guys are paid.
No.
I don't think you should be responding to them.
Let me tell you something.
I don't think so.
Baba need to hear it for Baba to know he the father of Mohbad. DNA is a must. No matter what they are doing. Baba, ẹ máa ní láti gbé result DNA yín síta. Ẹ̀yin ni bàbá Mohbad. Ẹ ti ṣe DNA. Ó sure. Ẹ̀yin ni bàbá Mohbad. Let's use this one. It's shocking them. Pé yes, ẹ ti ṣe DNA. You are bàbá Mohbad. Káwọn náà gbé secret DNA síta. Àbí ẹ Sister Bukky Jesse ṣe bọ́n sọ on time yẹn pé ah, ó máa ṣẹlẹ̀ o, ee Sister Bukky Jesse, ẹ ṣe o, ẹ ṣe, ẹ ṣe gan ni. She make us to understand it. Wọ́n tún tako, wọ́n tako wọn pé no, kò jọ, ṣùgbọ́n group chat gbé síta o, secret DNA. You can imagine how people are doing. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ ṣe DNA fún àwọn ọmọ yín o. Ẹ ṣe DNA fún àwọn ọmọ yín is very important. They say DNA is nothing. Ẹ ọmọ àlè, àìmọye ọmọ àlè níta. These are the people encouraging Baba thing. Justice for one is justice for all. Do you understand what me I'm saying? Senator Olaide, DNA is compulsory.
On the yeah, but Baba will not go. Baba is not going to respond to these people that is the father of this. It's clearly before he died, his dad. After he see his dad, so they should go and bring their own proof of what he did.
Ìgbà tó ní I am Baba Mohbad, wọ́n ní what do you mean Baba Mohbad? Gbà mí kẹ̀. Mohbad is always talking about Baba. Baba is the one that sent me to school.
Baba is the one that doing this one. Every interview we say my father, my kò máa dárúkọ Abọ́sẹ̀dé Alámàlà. The only thing he say, 10 years I no see daddy mi, kì máa ṣe 10 years, 15 years I no see mommy. Ó tún bá yẹ dínkù, ìyá ẹni ó bọ̀ ń ṣe advertising ni. Daddy mi, ẹ̀yin ẹ máa yọ̀, ẹ ní wàhálà. In this matter, inú mi dùn. Ẹ wo, mi ò tiẹ̀ lè waste saliva mi fún wọn. Torí I know God are fighting for you, continue to fight for you. Olúwa ní èmi ó gbé ìjà rẹ jà and he will continue to fighting for you. Ní agbára Ọlọ́run, àwa tá à ń jà ń sìn à ní firú ẹ̀ gbà o. God will be with all of us o. Ẹ ṣeun o. Daddy Mohbad, you are the Daddy Mohbad, legit Daddy Mohbad, fine papa papa, fine papa. Ẹ̀rín yẹn ni kẹ́ mwah, ẹ̀rín yẹn ni kẹ́ máa rí o.
Ẹ ṣé ma, thank you.
Thank you, thank you, thank you so much.
Another person.
Thank you so much, Sir. Thank you. Kayode, are you there?
Thank you, Honorable Olaide.
Kayode CTN. Welcome.
Bàbá Okun.
Nílé yìí ni o.
Ok, ẹ kú ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà, gbogbo tìyàn náà bó ṣe ń lọ. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ fún yín dájọ́ òtítọ́. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ju, bàbá. Ṣé rí ilé ayé yìí, ọmọ Èkìtì kété lèmi náà. Bẹ̀tì ẹ jẹ́ sọ kankan fún yín ni pé mo like dúró tẹ́ ẹ dúró lé lórí. Kí ni mo fẹ́ sọ fún yín ni pé ọ̀rọ̀ DNA, tó bá jẹ́ lóòótọ́ ni pé ìyá Mohbad lọ ṣe DNA, ó kù díẹ̀ káàtó o. Ó lọ ṣe DNA lẹ́yìn, ó kù díẹ̀ káàtó o. Obìnrin yẹn ò hùwà tó dáa rárá, hùwà tó dáa, hùwà bíamọ, tó bá jẹ́ lóòótọ́ ni o, ní gbogbo nǹkan tó ń sọ. Àdé ìkejì tí mo fẹ́ sọ fún yín, nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹni tí ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ dáadáa pé ẹni yóò lè di àṣírí mi mú, torí àwọn òdì kejì wọn ń sọ síta ọkọ̀ tó bá ń ṣe, wọ́n ń ṣe lẹ́yìn ni wọ́n á dẹ̀ ṣe, wọ́n á ṣe bẹ̀, kò sáṣegbé níbi kankan. Ọlọ́run ọba ohun gbogbo wa, ibi tí ò séèyàn, Ọlọ́run wà ń bẹ̀. Ṣé rí group tẹ́lẹ̀ dálẹ̀ yẹn, mi ò sọ pé ká máa àwọn tí ẹ mọ̀ dáadáa, torí wọ́n máa rán yàn wá o, tó máa wá súnmọ́ yín, tó máa gbé sínú group yẹn fún yín o. Ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n máa rán yàn wá tó máa dẹra ẹ lẹ̀, ó máa dẹra ẹ lẹ̀ pátápátá bẹ̀, torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yín lẹ́ni ẹ máa fi dára ẹ sílẹ̀. Nǹkan tó ń pè ní investigation yẹn, gbogbo nǹkan tẹ́ bá ń plan ní group yẹn tẹ́ ń ṣe, ẹ jẹ́ kó wà nínú yín, kó ṣe gbogbo ẹ lẹ́ máa sọ síta, even tẹ́ bá tẹ̀ wá sí online, torí àwọn bí wọ́n ń ṣe tiwọn lẹ́yìn ni. Ẹ kàn máa gbọ́ pé wọ́n gbéyàn báyìí, wọ́n gbéyàn báyìí, ẹ ní mọ̀ bọ́ ṣe gbé wọn. Wọ́n máa wá síta, wọ́n máa rẹ́rìn. Nǹkan anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ọmọ Èkìtì ní, ẹ jẹ́ kó wà nínú yín, ẹ ṣe tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ lẹ́rìí lọ́wọ́. Tẹ́ bá wo Very Dark Man, tí ò bá ní ẹ̀rí lọ́wọ́, kò ní bọ́ta o, kò ní sọ̀rọ̀. Ó dẹ̀ fún wọn láàyè kó jẹ́wọ́, kó dẹ̀ tọrọ ìdáríjì. Wọ́n kọ̀ láti tọrọ ìdáríjì, òun ló jẹ́ kọ́mọ yẹn jáde tó sọ̀rọ̀ o. Kó jẹ́wọ́, ó fún wọn láàyè pé kó jáde síta, kó jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá ń parọ́, wọ́n wá ń yí ní nǹkan tó wà ń bẹ̀ ní station ló wà ń bẹ̀, orí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n wá ń parọ́. Òun ló jẹ́ kó bọ́ọ̀tà tó sọ̀rọ̀, bọ́ọ̀tà tó sọ̀rọ̀. Tó bá jẹ́wọ́, tó bá yẹ kó fúnra ara wọn, wọ́n ti sọ pé àwọn máa bọ́ síta, àwọn máa wá sọ̀rọ̀ síta bẹ̀tì, wọ́n wá bọ́ síta, nǹkan míì lọ́ wá sọ. Àlọ́mọ yẹn fi ní rọ́, ẹ lè sòótọ́ lójú mi, kẹ́ wá lọ sí, kẹ́ wá jáde síta, kẹ́ wá parọ́. Òun ló jẹ́ kó jáde, òun ló jẹ́ kó sọ̀rọ̀. Bó dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, kò ní dẹ́yìn o. Wọn kò sí nǹkan tó fẹ́ fọmọ yẹn ṣe o, kò lè dẹ̀yìn lẹ́yìn wọn. Àtìgbà tó bá tí gbogbo àṣírí yẹn ó tiẹ̀ ti tú already ní ìlú tó sá lọ, wọ́n máa padà sá wá sílé náà ni. Ẹ má worry, wọ́n bọ̀ lé. Ọlọ́run ju gbogbo wọn lọ. Gbogbo nǹkan tó yíká nǹkan tó pa Mohbad, ó sojú Ọlọ́run. Bọ̀tẹ̀ dákẹ́dá tó bá ṣe ojú ẹ̀ tí ò fẹ́ sòtọ̀rọ̀ nǹkan tí ojú Mohbad rí, ọmọ ẹ̀ máa fi ojú kan gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ pa ọmọ yẹn lásìkò tó yẹ kó máa, lásìkò tó yà, tí bàbá tó yẹ kó máa jẹun, tí àbúrò tó yẹ kó máa jẹun, tó yẹ kí àwọn tó tún àìmọye àwọn èèyàn tó ń bọ́, tó bá lọ ṣeré, wọ́n fún àwọn èèyàn ní nǹkan. Òun ṣe ọmọ tó ní àwọn aráàta fọkọ́ tó wọ ara ẹ̀ fúnra rẹ̀. Ẹ jọ, ẹ dúró, ẹ dúró lórí òótọ́ yín. Ọlọ́run á dẹ̀ máa gbàdúrà yín, Ọlọ́run á dẹ̀ dúró tì yín.
Ó dàbọ̀, sir.
Yeah,
Salaide, thank you very much.
Well done. Thank you so much, man. Thank you so much, sir. Please, before the next speaker, please, because someone reached out to me. I've been getting a lot of messages, and there's one of the messages that I need to respond to, and it's regarding this Adura thing people are saying. Adura never called Baba Mohbad to beg. There's nothing of such. He never called to beg. He only called for something else for his dad to do. He will never even beg because he's being gagged by some unscrupulous elements. So he's not calling to beg. He's calling for something different. Thank you so much, everyone. He's not calling. He can't call it that I want to apologize for anything he's doing. He can't beg for now, definitely. And he's not begging. Thank you so much. Next speaker, please. Bosumbola.
Hello. Yeah. Ẹ kúrọ̀lẹ́. Ẹ káàsán sà.
Hello, ma.
Yeah.
Yes, ma'am.
Olórí Alọ́ba one. Another one is a counterfeit.
Wow.
Yeah. Mo lórin kan tí mo fẹ́ kọ fún yín. Ah, orin yẹn ní má bá jà o, má bá bínú. Ọ̀nà lọ́rùn bá tí nẹ́yìn ẹ̀ èdú bá jà o. Ọ̀nà lọ́rùn bá ti ṣe tiẹ̀ èdú bá jà o. Ṣẹ́rí, if I were you, màá ya fòdọ́wọ́ mi. Ibi tọ́lọ́run ṣẹ́rí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, there is something tí mo learn tí mo dẹ̀ dìmú sí ọwọ́ ọ̀tún mi àtòtòsì àti gbogbo ẹ̀ so that mi ò ní sọnù. Òun ní pé tó bá ti ń le kókókókókókókó, I've learnt a lesson. Ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde. Ṣe rí i pé nígbà tí ó dàbẹ́ ní pé wọ́n dà wá nù ní kóró ní inquest, táwọn èèyàn sunkún lọ, wọ́n ṣe gbogbo ẹ̀, I went back to God. Mo ní, ìwọ Ọlọ́run, this was not what you told us. Ọlọ́run ní ó ní mò ń bá bọ̀ ẹlẹ́sọ pé mo pẹ́. Ta ló mọ̀ pé wọ́n á lọ gbé WhatsApp group message jáde? Tí àwọn bá tí ìwà wá débẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Ẹ wá ẹ wo, ṣe fẹ́ gbọ́? Ẹ̀yin gangan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ti jó, wọ́n ti jó, wọ́n légún tó kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Wọ́n ti lọ gbé jòkó báyìí, ìran náà máa fi gbogbo ọ̀rọ̀ yìí tí wọ́n á fi kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́, ìran ni wọ́n á fi wò, nítorí pé ẹ̀yin gangan náà ni tí wọ́n ń sọ, ẹ̀yin gangan ẹni tí Ọlọ́run ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, nítorí pé gbogbo àwọn tí wọ́n ti purọ́ fún níbẹ̀rẹ̀, oníkálukú tí wọ́n á mú òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dàárín èèyàn 10, eight people will be in your support. Ẹ̀yin náà lọ ṣe DNA. Àṣànà post, ó gbé síta, ó fún ara ẹ̀ ló post last week. Ẹni tó bá dábẹ́ comment section bẹ́ẹ̀, you will see what people are putting down there. Ìwọ náà lọ ṣe kinní yìí. Kí ló lọ ń ṣe nǹkan secret fún? Kí ló lọ ṣe secret fún tí ara ò bá fún ẹ? So to me, ẹni tọ́lọ́run bá ti ń gbèjà ẹ̀jà, ẹ má tún bẹ àwọn èèyàn kọ̀ọ̀kan láti wá ṣẹ́rí orin tá ṣe yẹn, very timely. Ọlọ́run máa ń fi, ó máa ń fi ilé tá ẹ bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Wọ́n ti fàyín fàyín, tẹ́ bá ti wá sọ́dọ̀ orin tọ́lọ́run fún yín ní ìmísí orin yẹn, ó máa ń mú pàṣọ fi kọrin. Ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀ wá nígbà tí bàbá ti ń kọrin. Ayé ẹni yẹn ti ṣe tán, ọ̀run ti ṣe tán láti kọ̀yìn sírú ẹni bẹ́ẹ̀ ni. Ọ̀run ò ní kẹ̀yìn sẹ́mi o. That is why tí mo ṣe ń wà ní ibi gidi, ibi òótọ́, nítorí pé òótọ́ lẹ gbé dání láti bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ yọ kan, nǹkan méjì péré lẹ̀ ń béèrè fún. Kí ló pọ̀ ọmọ mi? Ọmọ tí mò ń wò ṣé ọmọ ọmọ mi ni? Those are the two things tẹ̀tí ń tẹnu mọ́. Àwọn tí wọ́n ń parọ́, àwọn ni wọ́n wá nǹkan tó fẹ́ fi cement rọ, tó fẹ́ fi cement ẹ̀ kó lè dòótọ́. And ìmọ́lẹ̀, ọmọ yẹn tó pera ẹ̀ ní ìmọ́lẹ̀, ó rí, ó dẹ̀ rí sọ. Torí each time tẹ́mi bá ti ń wo ọmọ yẹn pé, ah, ṣé báyìí là ṣe ní rí kinní, Ọlọ́run á tún sọ fún mi pé irọ́ ni sẹ́ẹ̀. Tí mo bá tún wọ Facebook, màá tún rí àwọn èèyàn tó wá ń jà fún yín, àwọn èèyàn tó ń jà fún yín. Ọlọ́run ló ń jà fún yín lọ́wọ́. Ẹ bá ti ń dórí ibùsùn yẹn, máa dúpẹ́ pé ìwọ Ọlọ́run, mo dúpẹ́ ibi tó ti mú mi bọ̀, mo dúpẹ́ ibi tó bá dé, ibi tó dẹ̀ mú mi lọ náà, mo dẹ̀ tún dúpẹ́. Ó ní Ọlọ́run bá ti gbé wa lọ bì kankan, ó ní nǹkan kan tó tún fẹ́ mú jáde ni. Ẹ jẹ́ ká fọwọ́ wa lérán àwọn àṣírí tó ti fẹ́ tú tá àti mọ̀.
Àṣírí yẹn sì pọ̀, gbogbo wọn sì pọ̀, gbogbo àwọn tó ti kórí àwọn èèyàn ńláńlá tó ti gbé orí wọn, tó ti gbé sí abẹ́ skirt wọn, abẹ́ tight wọn, Ọlọ́run tú àṣírí gbogbo wọn. And one thing, ẹ ti sọ pé ológun lolúwa, ẹ àlẹ́ Ọlọ́run kì í jogún òfo. Nǹkan tí mo fi ní ìdánilójú, tí mo dẹ̀ with all confidence in my heart that God will fight this battle. He has been fighting it with you. Ọlọ́run yẹn nìkan, ẹ má gbẹ́kẹ̀lé èèyàn, ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Ọlọ́run nìkan ni kí ẹ gbẹ́kẹ̀ yín lé. Bí ìlérí rẹ tilẹ̀ pẹ́, kò máa níyẹ, alátìlẹ́yìn ni yóò ṣèlérí ayọ̀ fún wa, nítorí ọba kò ṣe ohun tì ní. Torí pé ọba kò ṣe ohun tì ní Ọlọ́run, ẹgbẹ́ ọkàn yín tẹ́ ti gbélé yẹn, òun ló torí ń dúró. Ẹ̀yin nìkan, ẹ wò bọ́n ṣe pọ̀ tó, ẹ lẹ̀ wò bọ́ lọ́n ṣe ń ṣẹ́gun, bó ṣe ń jà fún yín. Ó ní ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí tó wù. Òun nìkan, ẹ̀yin nìkan lẹ dá dúró sí àti yín o, pẹ̀lú àwọn èèyàn tó bá yín, àwọn èèyàn tí wọ́n rí òótọ́ nínú ẹrù tẹ́ dì, tí wọ́n dẹ̀ dúró tì yín. Ẹ wò bí wọ́n ṣe pọ̀ tó, àwọn ló mọ gbogbo ayé láti Nàìjíríà títí dé kò síbi tí wọ́n mọ̀yàn dé. Ọlọ́run, ẹ̀yin nìkan tẹ́ dá nìkan dúró yẹn, bọ́n ṣe pọ̀ tó yẹn, Ọlọ́run dẹ̀ bá ẹ̀yin nìkan ń jagun tí yín, ẹ̀dẹ̀ ń borí. Ó dáwọ́ olúberí fún yín. Ọmọ yẹn ó ti ní òun á gbàdájọ́. Mo ti sọ, mo sọ níbi ń jọ́tẹ̀ wá das wípé àwa ẹ̀yin àwọn fans ọmọ yín, àwọn ni wọ́n fẹ́ justice. Ṣẹ́rọ́ ọmọ yẹn gangan, vengeance ló ń wá, ẹ̀san. Ẹ̀san yẹn ó máa ké bọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ dáríjì wọ́n, bẹ́ẹ̀ dáríjì wọ́n, ẹ̀san yẹn láti orí ìran ọmọ wọn kìíní títí dé ìkẹrin, títí dé ìkẹwàá, ẹ̀san yẹn máa ké. Kò sí nǹkan tó lè fi ṣe é láyé wọn, kò sí ẹni tó lè, kò sáláwo tó lè bá wọn wò. Ẹ̀san yẹn ó máa ké lórí wọn. So ẹ lọ fọkàn yín balẹ̀ o, ẹni tó ń jà fún yín, tó ń jàjà fún yín, ó wà lórí ìtẹ́. Gbogbo nǹkan tẹ́ gbé lọ́kàn yín lé gẹ́gẹ́gẹ́ yẹn, ẹ fi wálẹ̀. Ṣe rí, at every particular time in time tẹ́ bá máa nídìí ìrànlọ́wọ́, kẹ́ tó wọ ẹ̀yìn báyìí, àwọn olùrànlọ́wọ́ ẹyọ kan lẹ nídìí, more than thousands máa dìde láti ràn yín lọ́wọ́, láti jagun ìfún yín, ládẹ̀ tí lè borí lágbára Ọlọ́run. Justice for Mohbad. Ẹ kú ọmọ ń ṣe o. Nǹkan tí mo mọ̀ pé ìdùnnú yín ló máa jẹ́. It's not as if pé ó wùyàn kí ọmọ èèyàn fò ṣánlẹ̀ lójú yàn kúkú, ṣùgbọ́n nǹkan tó máa wá burú jù ní pé ikú tó wá pọ̀ ọmọ yẹn. Bàbá wa Tinubu, ẹ wá dìde sórí ọ̀rọ̀ yìí. Mohbad wa Tinubu dìde sórí ọ̀rọ̀ yìí dirí kọ̀ọ̀kan. Ẹ bá wa dìde, ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ kó orí yín kúrò lábẹ́ skirt àwọn tó da skirt borí, tó da skirt borí yín. Ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ yìí. Justice for Mohbad. The battle is not for only the family, it's for all Nigerian youths níbikíbi tí wọ́n bá wà. Àwọn gan tó wà ní diaspora, ọ̀pọ̀ ló ọmọ wálé pé kán tiẹ̀ lọ fẹ́yàwó. Ṣé irú àwọn ọmọ burúkú, àwọn ọmọ Gen Z wọ̀nyí ni wọ́n lọ máa fẹ́? Lórúkọ Jésù, gbogbo wa tá ìlérí ayọ̀ wa tá à ń fẹ́ wípé ká gba justice òdodo, ká lè sanitize Nàìjíríà, àwọn tó ń fọmọ wa tó fi ń ṣe, tó fi ń ṣe rituals, tó ń pa àwọn ọmọ ológo wa dànù, kọ́lọ́n kó gé wọn lórí pátápátá, kó dẹ̀ sọ wọ́n dẹni ìtìjú. Thank you very much, Baba, for standing tall. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́, ó máa máa tán ìṣiṣẹ́ yín. Justice for Mohbad is justice for all. Thank you very much, everybody.
Thank you so much.
Olórí Alọ́ba wà ní o, we heart you. Ẹ̀dẹ̀ ibi tẹ dúró sí yẹn ibi special place ni. Thank you very much, Baba.
Hello, before you go. Olórí Alọ́ba one.
Yes.
Hello.
Yes, sir.
Ṣé ẹ mọ inner room? Ṣé ẹ mọ inner room tí ọkọ yín sùn? Ok.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ tí mo mọ̀ tí.
Mo mọ bẹ́ẹ̀. Thank you.
Yes, sir. Ṣé Ìyábọ̀ Òjó, is it Ìyábọ̀ Òjó, Mama Festus ló wà lórí panel ní option? Ìyábọ̀ Òjó.
Kó fara ẹ̀ hàn, kó jẹ́ ká mọ̀ bí ta ti fẹ́ wọ́n fún.
Ìyábọ̀ Òjó, Mama Festus, are you there? I don't think this is Ìyábọ̀ Òjó. Or maybe she mistakenly sent request.
Kó sọ, kó dá sọ̀rọ̀, kó dá sọ̀rọ̀, bóyá ó fẹ́, bóyá fẹ́ ká wọ́n fún ní eléyìí tó bá fẹ́ ń bẹ̀, ó yá, kó gbẹnu sí mic.
Ẹ̀mẹ́ta ló pè yín, ọ̀rọ̀ mi ẹ Ẹ ṣe gan. Ẹ mi ń ṣe ìyá Festus, ọ̀rẹ́ lèmi jẹ́, so ẹ̀jẹ̀ lèmi jẹ́, so mi fẹ́ sọ̀rọ̀ ju a minute lọ. Ẹ mo lè dúpẹ́ pé mo ní opportunity láti bá yín sọ̀rọ̀. Number one ni pé kí ni group tí ẹ lè fẹ́ dá sílẹ̀ yẹn, mo máa advice yín, ẹ jọ, ẹ máa gbìyànjú ẹ. The little group tẹ́ ti ní tẹ́lẹ̀ tó ń bá yín, àwọn tinú mímọ̀ tẹ́ ẹ̀ ń ṣe tẹ́lẹ̀, àwọn bíi méjì mẹ́ta tẹ́ ẹ̀ ń bá ṣe tẹ́lẹ̀ ni mo fẹ́ kẹ́ máa continue pẹ̀lú. Ṣe rí àwọn tá à ń bá jà, alágbára ayé ni wọ́n, wọ́n nípò, wọ́n ní owó. Kò sí ẹni tí owó wọn ò lè tí ò lè tí ò lè tí ò tí ò lè wọ̀ lójú, àfi ẹni tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀. So òun ni mo fi máa advice yín pé kẹ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má dá any group. Very case tá wà lẹ́nu is very serious case. Ẹ jọ̀ọ́, tinú yín ni kẹ́ ẹ mọ̀ ṣẹ gbọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé, God bless you, sir.